Àná la ti wà ní Èkó. Bá a ti wá kúrò lẹ́kọ̀ọ́ ni à ń bọ̀ wá sí ìlú wa ní àyín ní Èjìgbò lọ́dọ̀ àwọn jama wa Ansarudeen. Bí a ti wá dé sínú ààfin tá a wà yìí, alákọ̀ọ́kọ́ àjáìbà tí a kọ́ ní láàfin tá a wà yìí ni wípé a mọ̀ yìí pé ilé atáyé ṣe níbi tá a wà yìí, inú ilé olólùfẹ́ atáyé ṣe níbi tá a wà yìí, inú ilé ọmọ babalágége níbi tá a wà yìí tí wọ́n ti ń jẹ̀rán àti rí bàbá. Inú ilé tá a wà yìí, inú ilé ẹni ńlá ni, inú ilé ẹni abíyí ni, inú ilé ẹni tọ́lọ́run ti sàpọ́nlé ẹni fúnra Ọlọ́run ló ti gbé ga, inú ọlá, inú ọlà. Alhaji wa tí mo fi ọ̀pọ̀lọpọ̀ ọ̀wọ̀ àti àpọ́nlé dárúkọ wọn, Alhaji wa Right Honorable Najmudeen Abdulsalam Ọlá jẹ́mọ́ ẹ̀gbọ́n Fọláṣayọ̀ Ìwàlóye.
Right Honorable Najmudeen Abdulsalam Ọláṣayọ̀ Ìwàlóye.
Allahu Akbar. Ní ààfin Alhaji wa Najmudeen ní a wà ní alẹ́ yìí pẹ̀lú ògùn Ọlọ́run. Bàbá wa gbà Asadul Waizina, ẹnu mi gbà ní gbogbo àyè pé ẹ̀yin kọ́ làkọ́kọ́ ẹni ńlá táwọn àlùfáà ó kọ́ mọ̀. Àwọn àlùfáà wa ti mọ̀ yẹn, àwọn èèyàn, àwọn èèyàn, àwọn èèyàn ńlá láyé. Alákọ̀ọ́kọ́ àjáyíbà tí mo kọ́ rí láàánú Ọlọ́run àtòrí àtàǹfààní tẹ́ rí gbà ní wípé especially àwọn olóṣèlú, àwọn àlùfáà wa wọn kì í sábà fún wọn láyè láwọn olóṣèlú, kò kọ́ àwọn olóṣèlú kò sáyè fún lọ́dọ̀ àwọn àlùfáà wa, torí àwọn àlùfáà wa nítorí ìdí kan ni ìjọ tán bá ṣe ń tó kù díẹ̀ ká tó láyé, ipò ká sọ fún wọn pé ẹ ṣe ó kù díẹ̀ ká tó láwà. Àmọ́ bá tá a bá ti ń pórí ojú ọ̀nà wọn, tá a ti ń lè béèrè nǹkan lọ́dọ̀ wọn, ẹnu wa ò ní ká wọn àti sọ̀rọ̀ Ọlọ́run fún wọn. Torí bá a ti gbà lọ́dọ̀ àwọn àlùfáà wa ni pé Sheikh Adam bàbá kì í lè bá olóṣèlú kan. Torí ìdí eléyìí, ọ̀dọ̀ Mọ̀wòlánà Asadul Waizina la máa lọ nísìn. Aláàjì wa tí wọ́n ṣe okùnfà bí a ti déyà yìí, ọlọ́mọbọlá yín jẹ́ o, ẹ ṣe àmì jẹ̀mọ́, ọlọ́mọbọlá yín jẹ́ o. Àánú Ọlọ́run àtorí Ọlọ́run tọ́lọ́run ṣe fún yín, ọlọ́mọjó bàjẹ́ láyéláyé. Aláàjì wa Alébíoṣù, Aláàjì wa Ismail Alébíoṣù, ọmọọba ọdún mọ́ọ́n kò ní ẹgbẹ́ lọ́run tóbi jàmọ́. Ọlọ́run ò ní jó burú fún yín láyéláyé. Ọ̀làlá ilaha illallah. Ìpasẹ̀ tí làwọn àlùfáà wa fi dénú àfin tá a wà yìí, ọlọ́mọjó burú fún yín láyéláyé, àti gbogbo àwọn tí wọ́n gba Maulana Asadul Waizina ní àlejò. Torí àǹfààní kan tí àwọn àgbàlagbà jẹ àti ọ̀nàrẹ́bù wa ní wípé báwọn àlùfáà wa ti jòkó yìí, bàbá Lágége ló jòkó yìí. Bàbá Lágége, bẹ́ẹ̀ bá tú ẹ̀ bàbá Lágége lónìí, nọ́mbà 1 tí wọ́n rè ó tún ní wọ́n lókè lálákọ̀ọ́kọ́, àwọn àlùfáà wa àgbà ni. Òun ló já mọ̀ yìí pé ìgbàlejò àwọn àlùfáà wa, ìgbàlejò bàbá Lágége ni. Torí ìdí eléyìí, táwọn àlùfáà wa bá ti wí pẹ̀lú àṣẹ Ọlọ́run tọ́lọ́run parí síbẹ̀ wípé wí kí n sì máa gbà á, bàbá Lágége ló wí. Olúwa wọlá àánú àti oore tí Ọlọ́run ṣe fún bàbá Lágége tòní, tọ́lọ́run ṣe fáwọn àlùfáà wa náà, ọlọ́mọdé òbúrú láéláé. Jẹ́mọ́ ẹ̀ ṣe ámìlẹ̀ kan sí i. Ìlàfí kan làwa máa ń ṣe bá àti máa ń ṣe. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Bí yẹn bá bá àlùfáà pé àfáà ẹ̀ bá ń ṣàdúà, ntọ́lọ́run ṣe fún mi yìí pọ̀, ẹ̀ bá ń béèrè ẹ̀mí gúngún, á wá ṣe ládùúà fún. Àmọ́ tó bá lọ tán, á mọ̀ yìí pé n tó béèrè pé ká bá òun béèrè nì, n tí pa wa náà ká ni. Àwa náà ò ní ẹ̀mí gúngún lọ́dọ̀ bèlè tá a promise yẹn yìí pé ẹ̀mí rẹ̀ ogun. Ọlọ́run bá àlekè ọlá nìkan ló ní. Àwa ń bẹ Ọlọ́run náà fún ẹ̀mí gúngún sí i fáwọn àlùfáà wa àgbà táyé ṣe. Ọlọ́run jẹ́mi àwọn àlùfáà wa gùn sí i. Bisimilahi ili ilafi li ilafi Quraishin ilafihim rihlata shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt allazi atahum. Àmín wa mẹ́ta mẹ́ta. Àmín, àmín. Hayyakumullahu ta'ala.
Àwọn náà ka Al-Qur'an kí.
Alfawa Muhammadul Jami' kí a fi sí ìjókòó lẹ́wà yìí, qira'atul Qur'an, ẹ̀ka al-Qur'an fún wa.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
Ẹgbọ́n lọ́hun tóbi kó jù báyìí lọ. Ẹja mọ̀ yìí pé inú ilé ìgbọ́ lọ́hun tóbi láwa yìí. Ẹgbẹ́ ọba náà tóbi lẹ́ẹ̀kan sí pé Allahu Akbar. Olúwa wọlá Alukurani tí àlùfáà wa Muhammadul Jami' tí wọ́n kà fún wa, wọ́n lọ ibi tó da, wọ́n lọ ibi tó tọ́nú Alukurani, wípé Alukurani tá a gbé lọ́wọ́ yìí, Alukurani tá a jókòó tì yìí, Allahu Akbar, Alukurani tá a jókòó tì yìí, nǹkan kan tó tóbi púpọ̀ ni, nǹkan kan tó pàtàkì débi yìí pé tá a bá gbé Alukurani yìí lérí bùkátà wa, bí bùkátà náà ti wò ó ga tó, Kurani ó sì bí bùkátà náà wò. Olúwa àfiọlá Alukurani ibẹ̀ Ọlọ́run fún Alhaji wa Najmuddin tí wọ́n jẹ́ former speaker of Ọ̀ṣun State. Gbogbo ntọ́lọ́run ti ṣe fún yín dáadáa, Olúwa wọlá àjókòó làwọn àlùfáà wa ní àyè, wọlá àwọn àyè tí Ọlọ́run ti ní káwọn àlùfáà wa débẹ̀ láwọn nìkan àtàwọn ẹni Ọlọ́run, wá wọlá Alukùránù yìí pé nǹkan kan ò borí Kùránì rí, gbogbo ntẹ́ ń bá lé lọ́wọ́ yóò mọ̀ tó láyéláyé. Ẹ ṣe ámì lẹ́ẹ̀kan sí, ká ṣe ámì náà lẹ́ẹ̀kan sí. Wàlá hawla wàlá quwwata. Àsàlátù ànábùwà Muhammad òun láṣẹ nísìn, á wàá ṣe lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mẹ́ta yìí á pàápọ̀ lẹ́nu ahọ́n ẹnì kọ̀ọ̀kan wa tá a mọ yóò ká rẹ̀. Olúwa wọ́n ayé ilẹ̀kùn tí àsàlátù a máa ṣí, wọlá ayé ilẹ̀kùn tí wọ́n bá tì í, ẹ̀kàn dákọ̀ ànábì, wọ́n ṣí ilẹ̀kùn náà. Kódà nínú kéwú tá a gbọ́dọ̀ àwọn àlùfáà wa ní pé bí gbogbo ayé bá ṣe Ọlọ́run lẹ́sẹ̀ tó pọ̀ tá a tún rò pé sáà lè láforíjì, ẹ sáà mú ànábùwà Muhammad, ẹ mú láṣáájú, ẹ tẹ̀lé ànábùwà Muhammad dọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run já mọ̀ yí pé òun ó gbàsípẹ́ wa. Torí ìdí eléyìí, àsàlátù ànábì àwí lẹ́ẹ̀mẹ́ta, a wàá ṣe báwa ti máa ṣe ń lọrin, báwa ti máa ṣe ní gbogbo wa la máa ṣe, gbogbo wa la máa wí. Torí inú létà wà yìí, ilé Kùránì, ilé àsàlátù ni. Kí lásàlátù náà? Allahumma ya Rabbi salli ala Muhammadin wa sayyidi sada tẹnabiyyi Muhammadin. Rabbi salli ala Muhammadin. Ẹyọ kan nìyẹn. Allahumma ya Rabbi salli ala Muhammad wa sayyidi sadati nabiyyi. Ẹlẹ́kẹta, Allahumma ya Rabbi salli ala Muhammad Wa sayyidi sadati. Sẹ́rí bá ti wí mẹ́tẹ̀ẹ̀ta yìí, iye òǹkà rẹ̀ àmọye tó jẹ́, àmọ́ àgbàpá ànábùwà Muhammad, bẹ́yìn ò bá ti fi nǹkan kan lú ànábì, wàláhì yóò rọ́nà lọ. Téyìn ò bá ti fi nǹkan kan mix ànábì dọ́dọ̀ Ọlọ́run, kàn dọ́dọ̀ Ọlọ́run, tó bá déwájú Ọlọ́run, tó bá sọ fún ọ pé ta ló mọ̀ tá mọ́ ọ dé àyín, sàdákọ̀ ànábì, automatically wọ́n sílẹ̀kùn fún ọ. Òun ló fà á gbogbo àwa tí Ọlọ́run ṣàánú fún jù láyé nù mùsùlùmí, àwa lásàlátù ni. Gbogbo àánú Ọlọ́run tọ́lọ́run ṣe fún mùsùlùmí pátá, ara àsàlátù láti jèrè rẹ̀. Ọlọ́run bá wa kí ànábì sí i. Aláàjì wa Najimudeen, ọlọ́mọbọlá yín jẹ́, ọlọ́mọbọlá yín jẹ́ o, ọlọ́mọbọlá yín jẹ́ o. Ìṣẹ́jú kan nísìnyí, ọpẹ́ tèmi bá yín dá ni wípé n tó já túra kálẹ̀ nù ìṣẹ́jú díẹ̀ bá ti dé àyìn, bá ti bá bi tá a wà yìí ni. Ah, àtàyè ṣe wọn o, àwọn àlùfáà wa wọ́n, àwọn àlùfáà wa wọ́n, àwọn àlùfáà ọ̀rọ̀ ẹnu wọn wọ́n, góòdì lọ̀rọ̀ àtàyè ṣe. Àwọn àlùfáà wa kì í sọ ẹni àwọ̀, torí tó bá bóde, tó bá bọ́ sọ́dọ̀ olólùfẹ́, yóò bọ́ sí akínyẹmí ara rẹ̀ tí ó dùn, tí ó tún dùn mọ́. Tọ́rọ̀ náà bá bóde, tó bá bọ́ sọ́dọ̀ ọ̀tá, yóò gbóná lára ọ̀tá. Àmọ́ n tó fi lè mú wa déyà yín bá àti wá ń wọlé, screen tá à ń kọ́kọ́ rí yìí, a rí yìí pé wà sí atáyé ṣe lẹ́wò lọ́wọ́. Ẹ gbé Ọlọ́run tóbi. Torí eléyìí ni ẹ ti gé ní ọkàn wa. Àwọn àlùfáà àwọn kò sì rìn, wọn kò sí òde lọ rí. Àtúnwá mọ̀ pé ibi tá a wá yìí náà, a sì rìn, a sí òde lọ. Ọpẹ́ tá a bá yín dánù, gbogbo tọ́lọ́run ṣe fún yín pátá, tẹ́ ń rí láwọn àfáà àtinú yín fi ń dùn, tẹ́ fi rí pé àfáà lélẹ́yìí, wọ́n ṣe tẹ̀lé, wọ́n ṣe kọ́ṣe. Ọlọ́run má bà ọpẹ́ yín jẹ́ láyéláyé. Wala la ilaha illallah. Èmi wá bẹ Ọlọ́run fún yín, gbogbo táwọn àlùfáà bá mẹ́nu lé fún yín lálẹ́ yìí, tí wọ́n bá béèrè fún yín, ó dá mi lójú pé òun tẹ mo ti gbọ́, mo ti gbà ti jẹun automatically. Tí Ọlọ́run bá dá yẹn lójú débẹ̀ yẹn, a máa sọ. Báwọn àlùfáà ti jòkó yìí, hakikiyan àti dàkìlíyàn wa kharijiyan, àti nílé àti níta, ẹnu tí wọ́n fi bẹ Ọlọ́run fún yín yìí, haramu, ẹnu tí ó kan haramu rí ni. Èèwọ̀ tọ́lọ́run pé kí ní ilé wọ̀, ẹ má mutí, èèwọ̀ ni. Ẹ má jẹrin èèyàn, èèwọ̀ ni. Àti àwọn haramati tọ́lọ́run gbé kalẹ̀ pé wọ̀ ní kíní yìí, ẹnu táwọn àlùfáà ó fi pé ẹnu tó mọ́ ni. Bákan náà, ẹnu yẹn ó ti dàpọ̀ mọ́ tàwọn ẹni Ọlọ́run tààrà nílọrin. Inú àwọn àlùfáà tí wọ́n ń bẹ lásìkò yìí táwọn ẹni Ọlọ́run dáwọ́ jọ sáré, ọwọ́ àwọn ẹni Ọlọ́run tó pa tó pàdé lára táyé ṣe kékeré kọ́, ọwọ́ yẹn pàdé ni. Òun ló fà á bí yẹn bá bá ojú ìyọnu àtáyé, kódà ká má wí nǹkan kan fún ọ, ọkàn pàdé ìyọnu wọn yóò máa dáa fún ọ láì wẹsẹ̀. Tọ́ bá lọ lè ṣe nǹkan míì tọ́ ta sí àgẹ̀rẹ̀ tó bọ́ sọ́dá sáì, ọmọ rí bínú Ọlọ́run láì sí ẹ̀ nǹkan kan, àgbàlagbà ó máa bínú sí ọ. Àmọ́ Alájì wa Najimudeen tẹ́ẹ̀fì lò tán, àwọn àgbàlagbà àtàwọn tọ́lọ́run fún lágbára tọ̀sán àti àwọn tọ́lọ́run fún lágbára tòru, wọn ò ní bínú sí yín láyéláyé. Jàmọ́ yóò sí àmì dáadáa, ẹ sí àmì lẹ́ẹ̀kan sí. Wàlà hawla wàlà quwwata. Maulana Asadul Waizina, ọ̀dọ̀ àwọn àlùfáà àgbàlá ń lọ nísìnyí. Wọ́n bẹ Ọlọ́run fún inú létà wa yìí, wọ́n bẹ Ọlọ́run fún Alhaji wa Najimudeen, wọ́n sì bẹ Ọlọ́run fún ìjókòólẹ̀ yìí. A sì gbà pọ́lọ́run ti gbà, a sì gbà pọ́lọ́run ó gbà. Gbogbo ntọ́lọ́run ṣe fáwọn àlùfáà, mọ́jọ burú láéláé, mọ́jọ bàjẹ́ o. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Hayakum Allahu ta'ala wa bayyakum, akramakumul karim.
Sallu ala nabiyil karim. Ó yẹ kí àsálátù yìí ọ̀gá. Ẹjá tún wíbẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹjá tún wíbẹ̀ lẹ́ẹ̀kan sí. Ọpẹ́ lọ ṣáájú gbogbo ẹ̀. Bí èèyàn bá wọnú ayé rẹ̀, kọ́sìm, Bẹ́ẹ̀ bá wọnú ayé ẹ̀,
Bẹ́ẹ̀ bá wọnú ìgbésí ayé rẹ̀,
èèyàn bá pé ọpẹ́ ló gbé ayé òun dúró.
Ìyẹn ò rí yí pé ìgbésí ayé òun bó ti dúró, ọpẹ́ ló gbé dúró.
Ǹjẹ́ Ọlọ́run kọ́kọ́ rí rẹ̀ tó dá rẹ̀?
Ìjọ tó lọ kọ́ rí rẹ̀ tó dá rẹ̀.
Ǹjẹ́ òun ló ti kọ́ dúpẹ́ fún rẹ̀?
Jọ́hun gan lọ́lọ́run ti kọ́ dúpẹ́ fúnra rẹ̀.
Àmọ́ kò tí ì jẹ́ Rabbul Alamin gbà náà.
Àmọ́ nígbà náà kò tí ì jẹ́ Rabbul Alamin.
Torí kò sí alam.
Tó dá gbogbo àgbáńláyé.
Alam, kí ló fà á tí ó fi jẹ́ alamin tó fi di jámù?
Kí ló dé tí aláwọ̀ ẹyọ kan tó fi di alamin?
So àwọn tí wọ́n ń pè ó sí alamu malakuti, nasuti, lahuti.
Àwọn tí wọ́n ní kò sí alamu malakuti, jabaruti, nasuti.
Àwọn àwálìmù yẹn.
Àwọn àwálìmù yẹn.
Àwọn tí wọ́n ń takò pé ò sí wọn ò ní làákàyè.
Àwọn tí wọ́n ń takò pé ò sí òun rí jìnnà nù mímọ̀ ní.
Ọlọ́run ṣe pé Rabbul Alamin.
Lọ́hun lóhun lọ́ba gbogbo àgbáńlá ayé.
Ọgbọ́.
Àgbáńlá ayé ẹyọ kan kìí sì jẹ́ gbogbo.
Alam.
Àgbáńlá ayé kan.
Àgbáńlá ayé ní jẹ́ bẹ́ẹ̀. Àgbáńlá ayé táwa wà, àwa èèyàn.
Èyí táwa wà níyà yìí.
Alamu nù.
Àgbáńlá ayé ni.
Àwọn àlìjànú ní alamu tiwọn.
Àwọn àlìjẹ̀nú ní àgbáńlá ayé táwọn wà.
Àwọn àlìjànú ní àgbáńlá ayé tiwọn.
Àwọn àlìjẹ̀nú ní àgbáńlá ayé tiwọn tí wọ́n wà.
Àwa èèyàn ní àgbáńlá ayé tiwa.
Àwa èèyàn ní àgbáńlá ayé tiwa.
So bí àgbáńlá ayé yìí ti wá rí yìí,
Àgbáńlá ayé yìí bó ti wá rí yìí,
Ọlọ́run wá lóhun lòun ń tọ́jú gbogbo wọn.
Ọlọ́run lóhun lòun ń tọ́jú gbogbo àgbáńlá ayé yìí.
Òun ní ń jẹ́ Rabbu al-alamin.
Ọlọ́run lọ́ba tí ń re gbogbo àgbáńlá ayé.
Bọ́n ọtọ́lọ́run kọ́kọ́ dára ẹ̀ tí ń jẹ́ Ọlọ́run,
Jọ́ tó dá rẹ̀,
kò tí ì jẹ́ Rabbul alamin náà jọ náà.
Tí ìdè Rabbul Alamin níjọ́ náà.
Nǹkan jẹ́ Allah.
Ń jẹ́ Allah.
Kọ́dà kò tí ì jẹ́ Rahman.
Kódà kò tí ì jẹ́ Ar-Rahman.
Kò tí ì jẹ́ Rahim.
Ar-Rahim.
Al-Malik.
Al-Malik.
Àgbà tí ò ní nǹkan kan tó dá òun nìkan ni, ta ni ó ṣe màlíkù lélẹ́rí?
Masha Allah.
Àbí Arazaku, kí ló fẹ́ razaka? Àbí?
Masha Allah.
Ah. So ọrí rẹ̀ lóhun nìkan náà ni ó fi sọ́ra ẹ̀ ní Allah.
Ọlọ́run rí rẹ̀ lóhun nìkan, ó wá sọ rẹ̀ ní Allah.
Samma nafsahu Allah.
Òun ló sọ rẹ̀ ní Allahu, ẹnì kò sọ Ọlọ́run ní.
Gbogbo àwọn orúkọ tó kù 98 tó kù tó fi pé 99 ni orúkọ yẹn, Olúwa ń sọra ẹ̀ ló kọ òun hasiba iṣẹ́ kọ̀ọ̀kan tí ń ṣe. Tó bá ṣiṣẹ́ ìyá ní èmi mo ṣe yìí, ó tún fún ẹ̀ ló kọ. Gbogbo ẹ̀ wá ń jẹ́ bí wizam award ní award rẹ̀. Arazak ọ̀hà award rẹ̀ ni. Arahim ọ̀hà award rẹ̀ ni.
Masha Allah.
Alimaliku ọ̀hà award rẹ̀ ni. Gbogbo yòókù, ẹyọ kan náà ló kọ rẹ̀, òun ni Allah.
Allahu akbar.
Ẹyọ kan wọn àlefi tó wá pilẹ̀ ni kọ́sìm.
Hayakumullah.
Àlefi tó pilẹ̀ ọbẹ̀ ọpẹ́.
Àléfì tó pilẹ̀ nì.
Ibi ọpẹ́ ní ti ń wọlé.
Ibi ọpẹ́ la wà báyìí.
Alifu ẹyọ kan tó ṣáájú Allah.
Alifu ẹyọ kan tó ṣáájú Allahu yẹn.
Alifu kan àwọn náà lọ́nà àrò gbogbo ayé.
Alifu ló nà ló gbogbo ayé.
Alifu lásán.
Alifu lásán.
Òun lọ́nà àrò kíni?
Òun ló nà ló gbogbo ayé.
Òun lọ́nà àrò gbogbo ayé.
Allah.
Ibi alifu ni náà ni alifábẹ́ẹ̀tì ti jáde.
Ibi alifu yẹn ni alifábẹ́ẹ̀tì ti jáde.
Alifábẹ́ẹ̀tì.
Alifábẹ́ẹ̀tì.
Òun bẹ̀ ló ti jáde.
Bẹ̀ ló ti jáde.
Tá à ń pè ní alẹ́ òrùfù lè jàhíyà lọ́dọ̀ Lárúbáwá.
Alifábẹ́ẹ̀tì ti lábárúwá, òun ni huruful ìjàhíyà.
Ẹ̀sẹ̀ alifábẹ́ẹ̀tì ni lọ́dọ̀ èèbó, lọ́dọ̀ Gíríkì, lọ́dọ̀ Islam, ní gbogbo àyè, lọ́dọ̀ Lárúbáwá àti lọ́dọ̀ Yorùbá. Àléfì òun náà ní kọ́ dúró, òun ní he. Àléfì ọ̀hún náà ni wọ́n gbé mẹ́ta, wọ́n gbé àléfì mẹ́ta kalẹ̀, wọ́n fà kan báyìí, fà kan báyìí, wọ́n sì fà kan sí láàrin, òun ló di he.
Àléfì mẹ́ta ló di yé, ìkan lẹ́gbẹ̀ẹ́ yìí, ìkan lẹ́gbẹ̀ẹ́ yìí, wọ́n fi kan sí láàrin.
Gbogbo kọta bá wa kọ láyé wọn wá ní kápítà lẹ́tà he tí ó bá bẹ̀rẹ̀ ni wọ́n ní wọ́n gbé kalẹ̀ ní kápítà.
Kọ́n capital letter.
Tí wọ́n bá fẹ́ kọ, bí wọ́n bá kọ dí, bẹ́ẹ̀ bá wo bí, ẹ bá he òun, ẹ bá alif ń bẹ, bẹ́ẹ̀ bá wo dí, tí gbogbo alifábẹ́ẹ̀tì wọn ò fi délẹ̀.
Pátá wọn lọ ní.
Wọ́n ń lọ ni.
Wọ́n ń lọ ni.
Tó bá padà, yọ padà síbi alifu ní padà. Òun náà ní alifu yẹn ń bẹ ní dáìrà tí gbogbo ayé ń rọ kiri ká.
Orí alifu ní gbogbo ayé rọ kiri ká.
Alifu òun náà ní ń bẹ ní Kaaba tẹ́ ń rọ kiri ká ni.
Òun ní bẹ́ńkà bá tá à ń rọ kiri ká yẹn.
Alifu ní bẹ ní Kaaba.
Alifu yẹn ni òun nìkan.
Ló pé inna awwala baytin wudi'a linnasi lalladhi bi Bakkata mubaraka wa hudan.
Lil alamin.
Awwal baytin wudi'a linnas, àkọ́kọ́ létèmi Ọlọ́run kọ́ gbé kalẹ̀.
Ọkọ létí mo kọ́ gbé kalẹ̀.
Lalladhi bi Bakkata mubaraka.
Mubaraka.
Bakata yìí ṣe Maka.
Bàkátà kì í ṣe Maka.
Àwọn yẹn máa tún pé lálẹ́ èyí tí ń bẹ, èyí tí ilé tí ń bẹ Maka ni.
Létí ń bẹ Maka ni àsìtú kéwù.
Kò sí ìsìn tí ń jẹ́ Maka ńjọ́ náà.
Níjọ́ náà.
Baka yẹn ni àkọ́kọ́ orúkọ ilẹ̀ tí ó kọ́kọ́ wà láyé. Baka àkọ́kọ́ orúkọ náà. Ọ̀kankan bí wọ́n gbé Kaaba sí òun ni wọ́n ń pè ní Baka. Orúkọ ọbẹ̀ ní ń jẹ́ bẹ́ẹ̀, kì í jẹ́ pé bóyá Saudi àbí Maka ní ń jẹ́ Baka.
Ibi tí Káábà wà yẹn, ayé ni gángan nípìnlẹ̀, òun ní ń jẹ́ Bákà.
Wọ́n á ní àkọ́kọ́ orúkọ tí ilẹ̀ wọ́n kọ́ sọ pé àyè kan wọ́n fún àyè kan ló kọ láyé, ibẹ̀ náà làkọ́kọ́ àyè tí wọ́n kọ́ fún ní orúkọ.
Àkọ́kọ́ àyè tí wọ́n kọ́ fún ló kọ àyè Bákà yẹn ni.
Àkọ́kọ́ òkè tí ọkọ̀ sọ̀kalẹ̀ tó wá jẹ́ ìlú yẹn náà, òun náà ní Jabala Abi Kubais.
òkè. Òun ni Jabalu Abi Kubei.
Òun làkọ́kọ́ òkè.
Òun là kọ́kọ́ òkè.
Ní gbogbo ayé.
Gbogbo àgbáńlá yìí.
Saudi náà ló wà.
Sọ̀díà náà ló wà.
Maka ń bẹ, òun náà ló wà.
Maka yẹn ló wà.
Àkọ́kọ́ ilé tó yẹ pé àwọn màláíkà náà lọ́lọ́run ní wọ́n á bí díẹ̀.
Kọ́kọ́ lé. Àwọn màláíkà náà wá kọ́.
Òun náà níbẹ̀ ni.
Òun níbẹ̀ yẹn.
Alifu yẹn náà ní nbẹ́nbẹ́, òun ni gbogbo wọn rọ kiri ká ń bẹ́ẹ̀ ni.
Òun là ń lọ kiri ká ní.
Torí kò sẹ́ni ọmọ tá à ń rọ kiri ká nulẹ̀ aka ń ta wá fún ni ń ta wá fún dà. Ṣé kí ni aṣọ tán ta di àtìléhùn gan la ń ta wá òun kọ́ ń ta wá fún Allahu tí ń bẹ́ ń bẹ́ ní alifu ń wà ń bẹ́.
Alifu náà ni alifu tó wà ń Káàbà gangan ni tá à ń rọ kiri káwọn, òun ló wá lọ sánmọ̀ tóóró, alifu ló wá lọ.
Òun lọ́wọ́ lọ Baitul Mamur.
Ló wá lọ, ló wá lọ.
Dédé àléfù ni.
Láti di àléfù yẹn.
Àbáwá alẹ́ bí oṣù dédé àléfù yẹn.
Dédé àléfù yẹn.
Tí ń bẹ ní Bákà.
Tí ń bẹ ní àyè Bákà.
Alifu yẹn wá gùn lọ.
Alifu yẹn wá lọ.
Ó wá lọ bí okùn tínrín báyìí.
Ó lọ bí okùn tínrín.
Òun lọ lọ so sí Baitul Mamur, ibi tọ́lọ́hún ti yanjú àlámàrí lókè.
Bitọ́lọ́hún ti pa gbogbo àṣì ayé lókè.
Bàbá àdọ́jọ́ Àràfà bí yẹn bá ti wá pé Allah tẹ tàwa fún ni, àṣẹ wọn kàn máa tọ́ ọ lọ dára.
Yóò máa gún lọ.
lọ́dọ̀ Ọlọ́run.
Yóò máa gún lọ náà fi ń tọ́ bá dé Káàbà, kò sí ń tọ́ béèrè ń bẹ̀ tí ò ní ṣe.
Bàbá ti wá rọ kiri ká yẹn.
Láti rọ kiri ká yẹn.
Gbogbo ẹgbẹ̀lẹ́gbẹ̀ tí wọ́n rọ kiri ká Káàbà, ó ṣe déédéé ìgbà tí àwọn Yorùbá ń pé bí yẹn bá ń dárò ká ó ṣe nǹkan ń dòrì ká ni ipa rẹ̀ ò lè ká níjọ́ àti ń dòrì ká Káàbà, ọba tó ní Káàbà wọn sí pa wá ká. Ṣùgbọ́n wá yanjú gbogbo eléyìí tán.
Ọlọ́run yanjú ẹ̀ tán.
Lọ́wọ́ á pé kí ayé ó dúpẹ́ fún un.
Ọ̀dà mo ṣe ní tí mo ṣe yìí, ẹ dúpẹ́ fún mi.
Kọ́dọ̀ ó tún promise wa.
Ọlọ́run tó promise wa bẹ́ẹ̀ bá dúpẹ́.
Ó tún promise wa pé làásì ìdánilẹ́kùn tòun ti bẹ́ẹ̀ ààrí ọpẹ́ dá fọlọ́hún.
Promise wa. Ààrí ọpẹ́ dá fún Ọlọ́run.
Gbogbo àgbáńlá ayé panupọ̀, wọ́n ṣe Alhamdulillah, gbogbo wọn ṣe.
Wọ́n ṣe bẹ́ẹ̀.
Wàláhi làásìmù kọ̀ káfá àǹtọ́lọ́hún ṣe.
Kò tó ntọ́lọ́hun ṣe.
Ọpẹ́ yẹn kò tẹ́ lọ́rùn tó.
Ọpẹ́ yẹn kò ká sunwọ̀n.
Àgbàtọ́ padà dúpẹ́ fún rẹ̀.
Ọlọ́run dúpẹ́ fúnra rẹ̀ ló tó tẹ́ ẹ lọ́rùn.
Àlùfáà wa àgbà alíbi oṣù, ìjẹ́ ẹrẹ́ nìkan láyé níjọ́ tẹ́ parí ilé yín bí tá a ti ń bọ̀ wá nísìnyí, ilé wọn tó dàbí ìgbà tí ọjà sí wípé ah, mo ní máàlà Mẹ́ka mínísítà ló lélẹ́yìí.
Àwọn àfáà gẹ́gẹ́ rèé.
Ibi Ọlọ́run kẹyìn sí wọn.
Ibi tọ́lọ́run kẹ́ yín sí yẹn.
Níjọ́ tẹ́ parí ilé rẹ̀ tẹ́ sí.
Yọtẹ́ sílé yẹn.
Sẹ́ sọ́njọ́ náà sẹ́yìn lẹ́ máìkì lọ́wọ́ tẹ́ ní mo dúpẹ́ fúnra mi, sẹ́yìn lè wí bẹ́ẹ̀ jọ́ náà.
Ṣe lè wí bẹ́ẹ̀ pé ẹ dúpẹ́ fúnra yín?
Níjọ́ èèyàn bá kọ́lé àbọ̀ parí nǹkan kan tó wá ní tọ́ ẹ̀ ń jẹ́ máa mo wá dúpẹ́ fúnra mi pé n tí mo ṣe yìí.
Mo náwó.
Ọyẹ kún ó lè mú ntọ̀hún kún wá lọ lè tọ́jú ẹ̀ lọ síbítù pé eré rẹ̀ fẹ́ dàrú.
Ọ̀yẹ́ kan fura sí i pé wèrè ń ṣe.
Kò sí Kò sẹ́ni tí ó ṣiṣẹ́ tí ó wà ní mu yinra mi.
Onyìnrà mi kò sí.
Yóò máa retí àwọn tí ó yin ni.
Àwọn tí ó yin ní
Ó lè fẹ́ fi sísítẹ́ẹ̀mù yin rẹ̀, yóò wà ní ẹ̀rá kan yà bá wọn olóyìn bó ló kù sí, wọ́n fẹ́ kún yìn òun ni pé ah, ẹ gbìyànjú. Ọgbọ́n ni ó dá.
Ọgbọ́n ni.
Ọlọ́run nìkan náà lọ́ba tó ṣiṣẹ́ tó tún wá yinra rẹ̀ pé mo kíra mi kí mo kú iṣẹ́.
Kíra mi pé mo kú iṣẹ́, Ọlọ́run nìkan ni.
Òun la kíkú iṣẹ́ lára àbáyé.
Ọlọ́run la kíkú iṣẹ́ lára Alhaji wa Najimudeen
Abdulsalam Ìwàlóye àbí? Ìwàlóye.
Ìwàlóye.
Olúọmọ of Guinea.
Of Ejigbo land.
Aṣíwájú àdínì.
Aṣíwájú àdínì ní gbogbo Èjìgbò.
Tí ẹ kẹ́ fi dá lẹ́nu. Aṣíwájú àdínní.
Ọlọ́run mo kí lára yín.
Ọlọ́run la kí lára yín kẹ̀.
Mo rí nǹkan méjì nígbà mo dé yà yín.
Bá a ti dé bí abá nǹkan méjì ní.
Ó jẹ́ kára mi yá.
Ó jẹ́ kára yá. Ẹ̀yin lẹ mú nẹ́tíwọ̀kì yẹn wá.
Ẹ̀yin lẹ mú nẹ́tíwọ̀kì náà wá.
Ẹ̀yin lẹ mú nẹ́tíwọ̀kì yẹn wá.
Alhamdulillah.
Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Aa, mo rí bàṣáṣà bàṣáṣà tó lọ wájú àti ìyàtọ̀ dhaniya.
Ẹ tújú ká, ẹ smile. Ẹ ká mọ̀ pé ẹ wà lovely. Ẹ wà jovial.
Gbà mo wá dé àyè, mo wá ń wá, mo ń sìn bọ̀ ń sàn kọ́kọ́ ń gbọ́ ọ̀rọ̀ ara mi. Ah, mo ní Atáyé ṣe ní bó atáyé ṣe àti tó ń sọ̀rọ̀.
Atáyé ṣe.
Mo wá ń wo kíní screen yẹn, wọ́n á ń rí atáyé ṣe ń bẹ̀. Mo rí wọn náà kọ́ sí.
Alija ayakumula.
Mo rí ọlẹ́gbẹ̀ẹ́ mi.
Ayakumula.
Mo wá ń wò lọ́kẹ̀kẹ́, mo ní a, mo ní atáyé ṣe ajé pé inú ilé yìí atáyé ṣe ń sún yàyín sí ń bẹ̀ yàyín.
Ló kú Ọlọ́run.
Wàláì.
Wọ́n já pé inú ilé mi mọ́ wá.
Òun ló jára wá yá.
Ah, èmi mo rí gbàgàrà, mo ríra mi gbàgàrà lórí screen. Mo ní a, èmi náà ni wa àwọn eléyìí ṣe pé bọ́yá ń bọ̀ wá agbé sí kọ́.
Wọ́n ti ń wò tẹ́lẹ̀. Ó jẹ́ àmọ̀ pé fẹ́ wa.
Òun ló fà tí àlùfáà wa fi wí pé Alájí wa Najimudeen Ah, túláàsì agbọ́dọ̀ mú ládùúgbà.
Láti wa Najmudeen. Ànígbà tí wọ́n ti ń sọ láti Èkó pé tẹ bá dé o, tẹ bá relax, tẹ máa lọ kí wọ́n ní tó lè wọ́ọ̀kì báyìí.
Ẹ dákun. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín o.
Kò ní bàjẹ́ fún yín.
Ọlọ́run níjọ́. Ẹ jókòó dáadáa, ẹ dákun, ẹ jókòó dáadáa, ẹ jókòó dáadáa.
Àtàyè ṣe ní ò ní bàjẹ́
Ẹ naam.
Kí n fi kan kórè àmọ́ gbọ́ pé àwọn fúnra wọn náà appoint wípé
Inshallah.
Èmẹ̀kún ó pè. Allahu akbar. Wọn láwọn ẹ àmín.
Àwa ni Ọlọ́run kára ká jẹ́ Ansarudeen Ọ̀yọ́.
Ẹni kí ni?
Àwa ni Ọlọ́run kára ká jẹ́ Ansarudeen Ọ̀yọ́.
Allahu akbar.
Tí a sì láǹfààní láti máa sí program láti nǹkan bí ọdún 10 sẹ́yìn.
Allahu akbar.
Kò sẹ́lómi tó ń gbé program yìí ju Alhaji Najim lọ.
Allahu akbar.
Ní àtìgbà tá a ti bẹ̀rẹ̀.
Allah.
Ìgbà táwa fẹ́ ṣe lé, àwa bá wọn pé ní tá a fẹ́ ṣe lé, àwa dápẹ́ ní tá a fẹ́ pè. Ah, wọ́n ní sẹ́ ìbínú báyìí, àwọn ò fẹ́ kẹ́ ẹ ló bá wọn, kí ló tẹ̀ lo ẹni báyìí? Àwọn ò ní kọ́ńtàtì pẹ̀lú ẹ̀, bọ̀ tí àwọn fẹ́ làwọn ọ̀dà ó ti ṣe é ṣe náà nìyẹn.
Allahu akbar.
Bó la ṣe afẹ́ mọ̀ làwọn ń takùn bá a takùn dọ́dọ̀ àwọn nìyẹn.
Allahu akbar.
Ah, rọ́bà táwọn ata tó bá wọn làwọn ata lọ́wọ́ mú èyí wá. So ó jẹ́ kí gbogbo ọwọ́ rọrùn.
Alhamdulillah, alhamdulillah.
Nígbà tí a fẹ́ mọ́sàdúrà yẹn, wọ́n ní mo kò mọ́ ní àpẹẹrẹ.
Allahu akbar.
Ìgbà tí wọ́n ṣe spíkà lálórí ọ̀fẹ́ gbogbo tá à ń níhùn bàbá, Ọlọ́run ti wá ní ká gbìyànjú tí ò tí ì mú àfẹ́ kó mú.
Allahu akbar. Allahu akbar.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, à ń roko rẹ̀ sọ́dọ̀ wọn.
Allahu akbar. Allahu akbar.
Àfẹ́ kó rí bẹ́ẹ̀ àmàzùkọ àbí gbà, ṣùgbọ́n a fẹ́ torí tá a ṣe lọ aróore ọ̀fẹ́ àti láǹfààní.
Allahu akbar.
Lórí program náà ti gbé mọ́tò fún wa.
Allahu akbar.
Pé ká máa gbé mọ́tò káàkiri káàkiri ẹ̀sìn. So ìdí nìyẹn tó fi jẹ́ pé àdúrà yẹn afẹ́ kó ní kìmí jù báyìí lọ, kí Ọlọ́run sì jẹ́ kí ọba àwọn bá ṣiṣẹ́. Salamu alaikum.
Ṣeun, kí ló kọ́ yín sáà?
Alhaji Abdulrasheed.
Alhaji wa Abdulrasheed, wọ́n làwọn ti ń ṣe prógrámù yìí láti bíi 20 years. Alhaji wa Najmudeen táwa fíṣítì yìí ni Ọlọ́run ní kí wọ́n máa kún ètò náà lápá. Wọ́n tún ń bẹ lérí prógrámù, wọ́n tún fún wọn lódìdí mọ́tò.
Allahu akbar.
Ọlọ́run ní bọ́lá yín jẹ́.
Àmín.
Bàbá wọn ní àdúrà náà à ń fẹ́ ó ní kìmí.
Àdúrà náà ó ní kìmí dáadáa.
Bàbá ní ó ní kìmí, ó ti wọlé.
Kí ni tó ṣe ẹjẹ́ mi náà sọ̀rọ̀?
Tọ́ kálájìnà sọ̀rọ̀.
Ẹ jẹ́ sọ̀rọ̀ ọmọ kékeré sí.
Ah, kò sí wàhálà.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ ló wà lórí ló wà lórí line yìí o.
Ẹ fi sà. Ẹ fi sà, online lẹ́wà sà.
Alhamdulilayi. Adúpẹ́ fọlọ́run. Bàbá, inú mi dùn tí Ọlọ́run ní ká rí ara wa lénìí. Èèyàn tí ó mọ̀ yín tẹ́ ẹ̀ mọ̀ lọ́pọ̀ jù láyé. Àwọn tó mọ̀ yín tẹ̀yìn ọ̀mọ̀ nípa àtàrí ẹ̀sìn. Bàbá wa ní Agége, Ọlọ́run kó bá ṣe àlékún àlàáfíà fún wọn. Ọlọ́run kó bá ṣe àlékún àlàáfíà fún wọn. Wọ́n wúlò púpọ̀ fún wa, àjọlá wọn. Mo wá máa ń wò pé àbí wọ́n bí yín tẹ̀lé wọn ni.
Nítorí tí bàbá bọ́ sínú research, tí wọ́n máa ń sọ̀rọ̀ ọ̀tàn, tí wọ́n máa ń sọ oríṣiríṣi nǹkan, tí wọ́n sì ń fi ẹ̀rí tì í. Ìgbà tí mo ti wá ń monitor, tí mo ti ń wo ẹ̀yin náà, àwọn ọ̀rọ̀ tẹ́ mọ̀ sọ, ọ̀rọ̀ tó máa ń tún lẹ́rìí ni tẹ́sí lẹ́ni tó bá ní kò rí bẹ́ẹ̀ o, kó náà gbẹ́rìí tiẹ̀ wá.
Original ọmọ bàbá Lágége.
Mo máa ń wonder pé àsìkò gbáwó ní àfáà yìí fi ń ṣe research gan.
Allah.
Bí mo ṣe máa ń wo ti bàbá Lágége náà, torí tó bá di ìgbà tí tó Ọlọ́run bá lékún àlàáfíà wọn, Ọlọ́run bá lékún àlàáfíà wọn, à ń gbádùn wọn, àmọ́ ń gbádùn wọn. Bó ṣe wá rí òun ló tún wá ń rí, ló tún wá ń rí. Kò déédéé rí bẹ́ẹ̀ o, kò déédéé rí bẹ́ẹ̀. Owó Ọlọ́run ni o, owó Ọlọ́run ni. Ọlọ́run ní gba bẹ́ẹ̀ lọ́wọ́ yín. Inú mi dùn, wọ́n ti àwọn aláàjì wa Alébíoṣù, wọ́n ti sọ ìtàn bó ṣe jẹ́. Alága wa ti sọ bọ́rọ̀ ṣe lọ. Bá a ṣe ń ṣe bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn. Bí ọdún 2 sẹ́yìn, ọdún yìí wà ń bá mi nílé, màá wà nírìn àjò ètò àṣẹ láṣẹ ètò àṣẹ, ṣùgbọ́n àjọ máa ń ṣe ni gbogbo bí ó bá ṣe ṣe àmọ́ ń ṣe ni. Gbélé yìí tí wọ́n ní ká a sì mú àbá wa, Ọlọ́run gbà bẹ́ẹ̀ fún wa. Tẹ́ ẹ bá ní ẹ ti ní program Èkó lẹ ti ń bọ̀, bẹ́ẹ̀ bá tún níbẹ̀ ló ń lọrin lónìí ẹ̀ ní síbí. Àǹfààní kan tí mo rí tí mùsùlùmí tá à ń jẹ, tí Ọlọ́run wọlá bẹ́ẹ̀ tí ó jẹ́ kí ẹ̀mí yóò gùn fún wa, ó ní àwọn àǹfààní tẹ́ ẹ máa ń júlẹ̀ lọ́fẹ̀ẹ́. Àǹfààní, àwọn àṣírí lọ́fẹ̀ẹ́, ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí, àwọn èèyàn sì ń gbìyànjú ẹ̀ tọ̀. Tí ibi tí ẹ bá dé jọmọ́ tá à ń lọ yìí, jọmọ́ kan tó lọ́wọ́ ní kó máa fẹ̀ ní gbogbo ọdọọdún báyìí ni,
Pẹ̀lú ìyọ̀ǹda yín sà.
Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Tí a bá wá fẹ́ ṣe irú ẹ̀ tá a bá ń ṣe é, àfi káwọn èèyàn máa rí nǹkan gidi kan, máa ráǹfààní mú lọlé láti bẹ̀. So kò gbọ́dọ̀ jẹ́ nìkan lásán. Bàbá tí wọ́n ṣe fúngbà tó pọ̀, bàbá ni wọ́n, mọ́rẹ́ mi ni wọ́n, Ìmáàmù Ọ̀fà. Àwọn ni wọ́n máa ń ṣe fún ọ̀pọ̀lọpọ̀ gbà. Wọ́n ó dé láti Ọ̀fà wá ṣe program náà every year. Nígbà tí a kàn wó pé ah bàbá ọ̀nà yìí jìn, wọn ò sì dé ilẹ̀ báyà, wọ́n mọ́ bọ̀ lóru ni. Ẹja tó ń jàǹfààní àti ń jàǹfààní àti ń jàǹfààní, kẹ́yìn náà sinmi díẹ̀ ká tó ń wọn àṣẹ wọn, àwọn náà ṣẹ̀ wá, ṣùgbọ́n àkànní bàbá yẹn kan ẹja tó ṣe díẹ̀ ká tó ń jàǹfààní àwọn èèyàn, káwọn èèyàn wọ́n tún rí àwọn nǹkan míì ní ó fa. Last year, Sanusi ló wà náà, àwọn náà bá wa sọ̀rọ̀ yìí. Wọ́n pé àwọn àánú èrò pé ní tó wù wá Jackman, èmi máa wo, mo máa ń follow wọn. In fact, lórí history YouTube wa ló ti wà níbẹ̀ tó pé dábàá tí kò ní ìtẹ́sẹ̀ mọ́ wa mọ́, torí gbàdá tí ń wo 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 bẹ́ẹ̀ náà ni lórí fóònù. Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ kò ní gba bẹ́ẹ̀ lọ́wọ́ yín rọrùn. Mi ò wá gba, kò sí àáfàá tá a gbà lálejò Ansarudeen tí mo wá ṣe ojú kòkòrò ẹ̀ pé ẹjọ́ dọ́dọ̀ mi. Mo máa ń lọ ń pàdé wọn. Bẹ́ẹ̀ mi bá parí prayer tèmi náà after 12, lèmi náà tó jáde lé, ń wà lọ pàdé wọn ní. Wọ́n ní tí Jackman bá ń bẹ Alhaji Alebioso, ọ̀rẹ́ gidi, ìmùlẹ̀ níwá o. Mi ò bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí o tó fi di sin tá a fi ríra yìí o. Ìgbà wọn ẹ ṣé ẹ máa bá wọn sọ̀rọ̀, mo ní ẹ má wọrí àìsàn pé ṣùgbọ́n mo tiẹ̀ fẹ́ kí ọ̀dọ̀ mi ni mo ti fẹ́ wó ti wá jẹun o. Ẹ má ti ń dé, ẹ má jẹun ó ti lọ ibi tí wọ́n sùn o, kí wọ́n tiẹ̀ jẹ́ mi náà, kémi náà jẹ́ àǹfààní wọn. Bó ṣe mo Ọlọ́run lọ́mọ tó jó rí bẹ́ẹ̀ tí mo fi béèrè bẹ́ẹ̀, tí mo fi tọrọ bẹ́ẹ̀. Inú mi dùn, ayọ̀ mi kún, mo sì mọ̀ pé bẹ́ẹ̀ lórí fún gbogbo àwọn ọ̀jọ̀mọ́ wa yìí pé a rí yín ní ayọ̀ àti àlàáfíà. Mo máa ń wò yín púpọ̀, mo máa ń wò yín púpọ̀, mo ń wò yín ní Òṣogbo ní oko bàbá Àfọ̀ǹtà. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Mo sáré pé gbogbo program bí gbogbo ẹ̀ ṣe ń lọ wọnú ara wọn ńbẹ̀ pẹ̀lú bá a ṣe ń follow bí nǹkan ṣe ń lọ láàrin gbogbo ẹ̀, a lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run. Ọlọ́run tó ń fún yín ní okun àtagbára tẹ́ ẹ fi ń ṣe kò.
Kò ní gbà lọ́wọ́ yín o. Àánú tí ẹ ń ṣe fún ọmọ aráyé, èmi kà sáànú. Ọ̀pọ̀lọpọ̀ ló ní nǹkan tó tiẹ̀ tá a fẹ́ lè pé tó jù bẹ́ẹ̀, tí wọn ò jẹ́ èèyàn, tí ń sì ń kú mọ́ wọn lára, tí wọ́n ń kú pẹ̀lú ẹ̀, tí wọn ò jẹ́ èèyàn ó jàǹfààní ẹ̀. Lẹ́yìn ìtọ́sọ́nà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ research, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí, ẹ̀ tó ń fún àwọn èèyàn wa ní àṣírí pé ẹ má lọ ọ̀nà, ẹ má lọ ọ̀nà tí ò nítumọ̀, ẹ dúró tọ́lọ́hún. Tẹ́ ẹ bá sì dúró tì bẹ́ẹ̀ ṣe rí ni bàbá, Ọlọ́run kò ní gbà bẹ́ẹ̀ lọ́wọ́ yín. Ẹ ṣe pé ẹ ṣe jìnnà. Èyí táwa àti yín náà tá a mọra lé nìyí, ìdùnnú àtayọ̀ ló jáde láti bẹ̀. Èyí tẹ́ fẹ́ ṣe fún wa ní Ansarudeen lé nìyí, Ọlọ́run ní jẹ́ kẹ́ kábàámọ̀ aburú. Àwa náà, Ọlọ́run ní jẹ́ ká kábàámọ̀ aburú. Ọláàánú Ọlọ́run. Gbogbo àdúrà tẹ́ bá sì tọrọ fún wa, èyí tẹ́ tọrọ fún gbogbo ìlú Èjìgbò, èyí tẹ́ tọrọ fọ́ba, tẹ́ tọrọ fún àwọn imam, tẹ́ tọrọ fún jòyè, tẹ́ tọrọ fún gbogbo ọmọ ìlú, Ọlọ́run ó jẹ́ ó ṣe déédéé ara wa. À ń wá àgbéga nílùú yìí, à ń wá àlùbáríkà tààrà nílùú yìí sí gbogbo ọmọ àti àlejò tó wà nílùú yìí. À ń wá àlùbáríkà, kọ́lọ̀ ń kọ́rọ̀ jọ àlùbáríkà sílùú yìí. Èyí tẹ́ bá tọrọ bẹ́ẹ̀ fún wa, Ọlọ́run ó gbà á. Ẹ ti ń ṣe fáwọn kan, Ọlọ́run ti ń gbà bẹ́ẹ̀. Èyí tẹ́ ṣe lónìí náà, Ọlọ́run á fi pọ́n yín lé. Ọ̀là láhùlà wàlà kùwátà. Mo wá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run tó fún yín ní àwọn tí òun gbẹ̀yìn ibẹ̀ bọ́jẹ́. Bí ṣe ń bẹ́nu àwa olóṣèlú bó ṣe rí, ó wà lára olóṣèlú, ó wà lára àwọn àfa, ó wà lára èèyàn. Tó lè pé ẹni tí ó wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn náà, òun ni ó sì jẹ́ ọ̀tá fún èèyàn tí èèyàn ò sì ní mọ̀. So a dúpẹ́ pé Ọlọ́run pé àwọn ọ̀rẹ́ yín ní àwọn tó ń bá yín rìn, àwọn tó ṣe tiyín, tó ń fẹ́ tiyín, tó ń gbà fún yín. Torí ẹ̀yin náà ti ṣe síwájú ni o. Torí ẹ sọ̀tàn bàbá tí wọ́n ń kó bàtà fún bàbá àgbà, bàbá àfọ̀ǹtà ní ẹ̀sọ́ ní mọ́sáàsì náà, ibi tí wọ́n sì máa fẹsẹ̀ rìn tẹ̀lé wọn kí wọ́n tó wọ bàtà wọn. Ẹ̀sọ́ gbogbo ilé náà ó jẹ́ kó lọ lásán, ó jẹ́ pé àṣepamọ́ rẹ̀ lẹ́yìn náà rí i. Tọ́ Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run ní fi yín sílẹ̀. Aláàjì wa lébi oṣù náà, àáfàá ni wọ́n, ṣùgbọ́n tọ̀ wọ́n máa ń fara pamọ́ ni. Nǹkan pọ̀ ńbẹ̀, nǹkan pọ̀ ńbẹ̀. Báyé ṣe gbà ni. Ọlọ́run kò ní jọ́ bàjẹ́ fẹ́yìn náà o, Ọlọ́run ní jọ́ bàjẹ́ fẹ́yìn náà o. Bàbá ṣe wá dáwọn ọ̀dọ́ Ansarudeen, wọn ò lágbára, wọn ò lówó, wọn ò ní nǹkan kan, wọn wá dúró tẹ̀sìn. Kí ni tá a fi kó ìjókòó ìjọ? Òun ni pé ní ọjọ́ báyìí, gbogbo àwọn ọmọ mùsùlùmí wọn máa lọ káàkiri ibi tí ò ti yẹ kẹ́ ẹ bá wọn lẹ́ẹ̀tì bá wọn. Ìní wọn fi ṣèjókòó yìí pé ẹ jẹ́ kí àwa náà ó máa ṣe ká ẹ máa rí gbígbàdúrà níjókòó wa yìí. Ọlọ́run sì ní dájọ́ tí tá a ti ń ṣe bọ̀, tí wọ́n ti ń ṣe bọ̀, Ọlọ́run ò jẹ́ kí àkùdé kan wọ̀bẹ̀. Èrò tó ń pọ̀ síbẹ̀ náà ni. Ìwà tí mo tún wò lálẹ́, mo ní bá a ṣe máa ń ṣe gan-an, èmi ò ń tètè dé, ṣùgbọ́n wọ́n ti máa ń sọ oríṣiríṣi nǹkan. Mo á ní lálẹ́ kẹ́ ẹ má jókòó lásán. Aláwọn ọmọ olórin mùsùlùmí tí wọ́n ń bẹ léjìgbò, àwọn ìyá wọn kọ́ mọ́ mi kó wọ́n mọ́ kàn wọ́n nígbà tí àtàyèsí ò fi dé. Wọn ó ti ṣàdúrà, wọn ó ti ṣe gbogbo ètò, ṣùgbọ́n kí wọ́n tún dunnú. Ẹ wá àwọn alásàlátù tí wọ́n bá rí ibi tí wọ́n ti fọpẹ́, tí wọ́n ti ṣàṣàlátù, inú wọn ó tún dùn díẹ̀. Àtúnfi ọdún ìlà wa fi kún àṣírí àṣetorí pé àtàyèsí ní ń bọ̀ ni. So Ọlọ́run yóò fi tòní náà yóò fi pọ́n yín lé o. Ọ̀là láhùlà wàlà. Salamu aleykum wa rahmatulahi wa barakatuh. Ẹ káàbọ̀.
A dúpẹ́ fún Alhaji wa Najmuddin Abdulsalam. Ó kọ́ ńláńlá méjì lẹ́kọ́pọ̀, Najimu odidi, Najimu Adinu odidi, kátó wá ní Abdulsalam. Ọlọmọbọlá yín jẹ́ ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Irú yín yẹn fìtì gómìnà. Ọ̀rọ̀ dá lẹ́nu yín, ẹ mọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ dá lẹ́nu yín gan. Ẹ ṣe gómìnà náà ní pa lọ́kọ́ tá a fẹ́ sọ ọlọ́lẹ́ sọ, ẹ dá lẹ́nu ọjà, ẹ fìtì gómìnà. Abẹ yóò sì gbà á ṣáàlà.
Ọlọ́run ti jàn án ló ń tẹ̀ náà nù. Ó ti ṣe.
Láìsí lọ́lọ́ ti jẹ́ ló ń tẹ̀ nẹ́nu.
Ntọ́lọ́n bá fẹ́ ṣe ẹnu àwọn èèyàn náà ni wá.
Tọ́lọ̀ bá ti fẹ́ ṣe ẹnu èèyàn ni ó gbé sí.
Èyí tí mo fẹ́ kí Alhaji wa Najimudeen.
Alhaji wa Najimudeen.
Èyí tí mo fẹ́ kí a mà ní wípé Ọlọ́run lọ́ba tó ní àsìkò.
Ọlọ́run ló lásìkò tá à ń lò.
Òun ló fi ní ẹnìkan gbọ́dọ̀ básìkò yìí o.
Wọ́n bú àsìkò pásìkò yóò dá.
La tasubbu dahara wa ana rabbu dahari.
Ọlọ́run lé mi lọ́ba àsìkò.
Wa biyadi al-laylu wan nahar.
Torú àtọ̀sán ń bẹ lọ́wọ́ èmi Ọlọ́run. O lè mú wá kó dùn lónìí kó mọ́dùn lọ́la.
Ọba tó ní àsìkò.
Bá tó lásìkò yẹn.
Kò wá gbé àsìkò yẹn fún ẹnìkan bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀.
Ọlọ́run kò gbé àsìkò lọ bẹ́ẹ̀ fẹ́nìkan. Tó bá ti gbé fẹ́nìkan, yóò tó gbà fáwọn kan.
Yóò tún gbà.
Yóò tó gbà fáwọn kan.
Tó bá gbé fẹ́nìkan, tó bá gbà lọ́wọ́ ẹ̀, ó tún lè gbé mi fún un.
Ó tún lè gbé mi fóun. Ìwọ bọ́ sí stẹ́ẹ̀pù mi, gbà mí.
Ó ti ju yìí lọ.
Ó ti jù yí lọ.
Gbà yìí.
Gbà yí.
Ìwọ bọ́ sí yà yìí.
Bọ́ sí yà yín.
Ìwọ náà gbà yìí.
Gbà yí.
Ọ̀rọ̀ bọ́lọ̀ ti ṣẹ̀dá ayé wa dàbí stẹ́ẹ̀pù yìí ni.
Bí stẹ́ẹ̀pù yìí yẹn, stẹ́ẹ̀kèsì yìí.
Téèyàn márùn bá ń lọ nísìnyí.
Bẹ́ẹ̀ márùn máa lọ.
Bẹ́ẹ̀ nìkan bá ti gbẹ́sẹ̀ lé yà yìí.
Bẹ́ẹ̀ nìkan bá ti gbẹ́sẹ̀ lé Bá ti ń gbẹ́sẹ̀ kú mẹ́ẹ̀.
Tí bá ti ń gbẹ́sẹ̀ kú mbẹ́. Ẹ̀ǹtọ̀ wọn tẹ̀lé.
Ẹlòmí ò gbẹ́sẹ̀ bẹ́ẹ̀ ni.
Òun ni òfin dá ká máa ṣàdúrà kí àwọn tí ń lọ́rìn àjò ìjéèyàn ká máa ṣàdúrà kó ọmọ kó dúró. Lórí tí wọ́n bá ti dúró, àwọn tí ń bọ̀ ní ráyè lọ.
Àti ń bọ̀ lẹ́yìn náà, ẹ̀mí ráyè.
Wọ́n block ẹ̀ bẹ́ẹ̀ ni traffic yóò dénú.
Ó dọ̀ kó ṣẹlẹ̀. Alùpùpù máa fúnra ń fọnù burúkú tó.
So ayé tá a sì wà yìí kò sí champion forever.
Láyé tá a wà yìí, no champion forever.
Champion today.
Champion tòní ló wà.
Kò sí tomorrow champion.
Ẹ wà àwọn kéékèèké tá a máa ń gbá ẹ̀gì ni wọ́n á kọ sórí tébù báyìí. Tó bá ti wí ní
Wọ́n wà ní no champion tomorrow.
Gbàǹtọ́ gbalẹ̀ ní ọ̀ní padà wá gbà lọ́la.
Padà wọ́n gbé champion wá lọ́la.
Wọ́n gbé champion wá lọ́la.
Sẹ́ni gbà tí ń sọ̀rọ̀ alifu lẹ́ẹ̀kan.
Táwọn àlùfáà wa ń sọ̀rọ̀ alifu yẹn.
Ní mo sọ̀rọ̀ alifu ni.
Bá ti sọ̀rọ̀ alifu
Ní àpá alifu náà ni one.
Wá òun ni alif.
Òun náà ni alif.
Alif.
Òun náà ni wahid.
Òun ni wahid àso.
Ọ̀pá òun kan náà ni.
Ọ̀pá òun kan náà lọ́lọ́.
Bẹ́ẹ̀ kọ́ alifábẹ́ẹ̀tì ti ẹni ọ̀pá òun náà ni.
Ọ̀pá òun ni.
Bẹ́ẹ̀ fẹ́ ṣe tó ní mathematics ti ṣírò ọ̀pá òun kan náà ní gbogbo ayé ń rìn wọn rò kiri kábẹ́.
Ọ̀pá yẹn náà ni.
So ọ̀pá yẹn náà ni alwahid Ọlọ́run wàhádàníyà rẹ̀ jẹ́ àṣọ rẹ̀ tí ń fi ń jẹ́ àṣọ òun ni pé Olúwa mẹ̀ntínì níjọ́ tọ́lọ̀ òun ti ń ríra rẹ̀ tí ń jẹ́ Allah tí ń jẹ́ alwahid níjọ́ òun ní ti ń mẹ̀ntínì wàhádàníyà yẹn.
Ọlọ́run ti maintain champion.
Kò sí ẹni tó rí champion rẹ̀ mẹ̀ntínì àfọlọ́run nìkan.
Ọlọ́run nìkan nílò champion ọlọ́ ẹ̀ sì lè gbà lọ́wọ́ ẹ̀ láyéláyé.
Àbá wa alẹ́ bí oṣù òun nìkan ló mẹ̀ntínì champion rẹ̀.
Ọlọ́run nìkan ló maintain ẹ̀.
Ọlọ́run dẹ̀ mẹ̀ntínì ẹ̀ ń dẹ̀ balance.
Maintain ẹ̀.
Ìjọ tó ti ń jẹ́ Ọlọ́run kó tó dá gbogbo ohun tí ó dá títí ń jẹ́ alwahid àṣù tí sì ń jẹ́ number one.
Àṣọ òun.
Ẹ gbọ́.
Masha Allah.
Number one tó jẹ́ ni ó maintain ní number one yẹn títí tó fi wá dùn ní bí ó ti máa maintain tálíkì àmọ́ fi dénú tẹ́nìkan ò lè sọ wípé kúrò ní one rẹ bọ́ sí two káwọ̀ bọ́ sí one.
Allah.
Gbàtó ní wípé Ọlọ́run padà sọ́nà Al-Qur'ani pé máa ká náà kíní kan mi ní ìláhìn.
Ma takhadha Allahu min waladin.
Ẹ̀wọ̀n kan.
Wa ma kana ma'ahu min ilahin.
Ń bọ̀. Kí ló dé tí òfin ní wàládì?
Kí ló dé tọ́lọ́wọ́ òfin bímọ?
Ájú wa Najimudeen kò fẹ́ kí champion yẹn kò fẹ́ champion yẹn bọ́lẹ̀.
Àbí ọ̀yẹ́ kó má bọ́lẹ̀ ni.
Ntọ́fà tí òfin bímọ ni.
Tọ́fà tọ́lọ́wọ́ òfin bímọ nu.
Tọ́ba yẹ bímọ ni.
Ó bẹ bímọ.
Champion yóò gbé fọ́mọ.
Yóò gbé fọ́mọ ẹ̀.
Gbé fọ́mọ ní.
Allahu akbar.
Wọn ni ma takasa min waladin.
Waladin.
Ìní ọmọ kan tẹnìkan sọ pé mi mú ni. Ọbọra ọbọ pa ara rẹ̀ torí báwọn yẹn ṣe ń lẹ̀ máa kó bímọ tí ọba yẹn tẹ̀sí báwọn ni àwọn yẹn jẹ lọ.
Wọ́n jẹ lọ.
Wọ́n gba champion lọ́wọ́ ẹ̀ ẹ̀ bímọ o ẹnìkan máa ẹ má fọmọ kan ròyìn mi o.
Wa ma kana ma'ahu
Min ilahin. Ìwà tún ní ẹnìkan tí a pè Ọlọ́run kan ní tí ń ràn mí lọ́wọ́. Ọlọ́run ní tí ò jẹ́ ní ìdán.
Ìdán.
Tí n bá lọ lè ní ọ nìkan wípé ìwọ máa kún un lọ́wọ́ ńjọ́ tí n bá fẹ́ sinmi ladhahaba kullu ilahin bima khalaqa.
Bima khalaqa.
Yóò dijọ́ kan títọ̀ wọn yàrá pé tọ̀ òun ò lè ṣẹrú mọ́ o, àwọn òpin ẹ̀dá wọ́n fọwọ́ mú gbogbo tí ń jẹ́ Nàìjíríà àti gbogbo Áfíríkà, èmi ò mú Yúróòpù ní mú dání ẹ̀jẹ̀ àápin ó ti bá wọn. Ọlọ́run ní tó Ọlọ́run ní báyìí lẹ́nìkan ẹ ti gbọ́njọ́ yìí pé Ọlọ́run àtẹnìkan ń fà ẹ wá àyànú. Ọlọ́run ní ladhahaba kullu ilahin bima khalaqa. Àwọn méjì ó ti jà á ti pin mara lọ, gbogbo ayé yóò sì gbọ́ pé tọ̀ ẹ dákun Ọlọ́run àwọn Ọlọ́run wa méjì ń jà o. Ọlọ́run nítorí ẹ̀ ní òjì lẹ́nìkan pé ràn mí lọ́wọ́. Fasubhanal amma yushriku amma yasifun. Mo kọjá bẹ́ẹ̀ tí ń ròyìn mi o. Ìwà lọ champion yẹn, àwọn ẹ̀dá náà ń try champion o, àmọ́ champion tiwa kì í dọ̀la. Ẹ wọ àwọn ọba ẹ máa pé oyè ọba níṣẹ́ oyè àjẹkù ni.
Àjẹkù ni.
Àyè bẹ́ẹ̀ ni ọba jọba mùsùlùmí Gbogbo tí ń jẹ́ ìlú rẹ̀, ìletò rẹ̀, gbogbo ìlú ẹ̀, wọ́n ń bẹ lábẹ́ rẹ̀ ni. Àfa ọmọ bẹ lábẹ́ ọba, ìmáàmù ń bẹ lábẹ́ ọba, òun wà sí ń bẹ lábẹ́ ọba. Gbogbo èèyàn àtolówó àtọlọ́lá abẹ́ ọba náà wà. Ọba ní ó máa pàṣẹ, ọba ń lo champion. Àmọ́ torí pọ́lọ̀ òun mẹ́ntẹ́ni champion rẹ̀, kò fẹ́ kí champion kan tún wí pé òun ó tún dàbí tòun Ọlọ́run. Ọlọ́run ọ̀hà ní ọ̀dà bó ti rí nù. Mùsùlùmí ni ọ́, ẹrú mi ni ọ́, mo sì gbé ọ sáyé, ìwọ náà ń lo champion ọ̀dà. Bó o ṣe ń lo champion, ìmáàmù tí ń bẹ nílùú rẹ̀ tí ó kírun fún ọ, tó bá ti di ọjọ́ tí wọ́n bá kírun wákàtí, ẹ̀ka ṣùbà ni, ẹ̀ka lásàrì ni, àbẹ́ kìjìmà ni, gbé champion tiẹ̀ wọn kalẹ̀ tó lẹ́yìn ìmáàmù. Ọba ọdọmẹyìn láàrin ìṣẹ́jú 5 táyè kírun àti gba champion lọ́wọ́ rẹ̀, yọ wàá tó gẹ́gẹ́ bí individual, àbí kílẹ̀ máa pè màmúm. Ọ̀dàjì nǹkan tí ń jẹ́ màmúmù, ẹni tá à ń control bó ṣe wù wá.
Bàbá rùkú kò gbọ́.
Bàbá kò tó bẹ́ẹ̀ kí wọ́n rùkú kọ́ wá dúró kọ́ wá ní a kábíyèsí ẹ rùkú wá ní a ní èmi mo dé wọ mi ọlọ́ba gbogbo yìí. Tọ́ba yẹ ṣe bẹ́ẹ̀, ọba àwọn challenge rẹ̀ yọ jẹ̀yà ẹ̀, àfi kó òun náà rùkú, àfi kó ṣe gbogbo ẹ̀. Ẹnu àsìkò tí ń ṣe lọ́wọ́ òun, champion rẹ̀ wọ́n ti gbà. Tọ́ba ti wá sálámà tán, wọ́n tún dá champion wọn padà fún un. Ògèdè pé wọ́n ń gbà ní ìṣẹ́jú 5 ní lọ́wọ́ rẹ̀, òun náà kò lo champion dálẹ̀, kò rí lo dáadáa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni president bó ti wà wọn. Bí president wa ti wà yìí nísìnyí, tó bá yìí lọ jímà, tó bá já sí wípé ìmáàmù tí ó kírun kò rówó oúnjẹ fi kalẹ̀ fáwọn ìyàwó rẹ̀ ńlé àtàwọn ọmọ rẹ̀, ó ti pé ọtálíkà yẹn yẹn nù tí ò rówó oúnjẹ fi kalẹ̀ ńlé, òun ní ó wá kírun jímà ní ó ṣe kútùbà jímà. Bí president Nàìjíríà ti wà ní, tí ó bá dọ́dọ̀ Ọlọ́run tó fẹ́ fún Ọlọ́run ní àdáwù irun rẹ̀, ó ti bá wọn ẹ ṣeun, àfi kó tó lẹ́yìn ìmáàmù tí ò rí nǹkan kan gbé fáwọn fámìlì, ó sì tálíkà tóun náà yọ wá bọ́ ọ láti ẹ̀, yọ bọ́ iyì rẹ̀, yọ bọ́ pírẹsidẹ́ǹtì, yọ bọ́ gbogbo ẹ̀ lẹ̀, yọ wá kókó rẹ̀ nìkan láàrin ìṣẹ́jú 5 tó ń yẹ kírun táwọn. Ẹnu gba ni tọ́lọ̀ ń gba champion lọ́wọ́ rẹ̀ ni, no champion forever, kò rí lónà nu. Òun ni wọ́n ń sọ fáwọn ọmọ yìí láàárọ̀ yìí ká tó kú òlẹ́kọ̀ọ́ wípé nígbà tí ń sọ ọkọ sí mu ní à oyè ajẹ́kú ní ìmáàmù àti oyè ọba, wọ́n gbé champion lọ ni mo ní wọn ò rí gbé lọ. Nígbà wọn wá sọ yìí fún lọ́wọ́ ni ah bẹ́ẹ̀ ni lóòótọ́, mo lẹ́nu pé wọ́n ń gbà lọ́wọ́ wọn láàrin ìṣẹ́jú 5 náà, wọ́n yìí tún dá padà fún wọn. Wọn ní ń jò lẹ́nìkan gba tọ́lọ́hún ìṣẹ́jú 5, bẹ́ẹ̀ nìkan báyìí gba champion ọ̀dọ̀ Ọlọ́run ní ìṣẹ́jú 5, mustahilu ni. Àmọ́ ẹni máa gbé ìṣẹ́jú 5 báyìí gbà, ó ti bá wọn ayédàrú náà nù, alikiyama ló kù ni, kò sẹ́nìkan tí ó rí gbà torí mẹ́ntẹ́nì nǹkan. Ẹni tá a bá tún pa á fi ròyìn rẹ̀, tá a fi tún pé orí champion rẹ̀ gbé lọ, òun là ná Mahama. Bá ná Mahama ti tún ní kò gbé champion lọ, kò rí lo tán, kò rí lo lọ, kò jẹ́ lọ bẹ́ẹ̀. Òun lọ́run sì fẹ́ràn ju gbogbo wa lọ. Bó ti wá fẹ́ràn ẹ̀ tó ń Ọlọ́run ò fẹ́ràn débi kọ́ yọ̀ǹda champion fún. Ó ti yé báwọn. Nígbà tá ànábì múra tí ó kù, òun ní ń darí ogun, òun ní ń darí irun, òun ní ń ṣe gbogbo ẹ̀, òun gbogbo ètò ayé, ètò àṣèlú, ètò àṣìlọ́hun, òun náà ni. Ó ti yé. Àmọ́ gbogbo lásìkò tí múra tí ó lọ, tọ́lọ́run fẹ́ gba champion yẹn lọ́wọ́ ẹ̀, Ọlọ́run padà gbà. Báwo ló ṣe gbà? Òun ní gbà tá ànábì sáré tọ́fà kásẹ̀ yẹn lọ́jọ́ àlàmísì kan, ọjọ́ àlàmísì ni ó kí magiribi ta, torí gbà tó darí bàkí ń bọ̀ wá, ó lè sèkú mbẹ̀ tí ń darí bọ̀ lérí ń fọ́. Gbàtà rẹ̀ ń bẹ̀rẹ̀, ńgbà tí ó fi di àsìkò ìṣáyì, eré fún àwọn ti lágbára. Àwọn jàmáà tí wọ́n mọ́sálásí, ìjẹ́ kó dìde kí ọlọ́ kírun. Ọlọ́run lẹ́yìn màláíkà ẹ fakasán rẹ̀, wọ́n fà padà, ànábì sì dákú. Ńgbọ̀ ẹ̀yọ̀ bọ́ àná Mahama, ńgbọ̀ dákú, Aisha ní ọkọ mi, ọ̀fọ̀ mi bọ́ lójú, ó jí padà, ó ní gbé mi wọ bedroom. Ànábì wẹ̀, ó wẹ̀ tán nítọ̀, ó tún fẹ́ dìde, àwọn jàmáà sì dùn wọ́n retí sáyì, ó tún dákú, ẹ̀mí ẹ̀ta bẹ́ẹ̀ lọ dákú. Ńgbà wà lóko wọn dákú, wọn ni ah ẹni yóò ní gbà. Mùrú Ababakar fali yusalli bin nas, ẹni ká Abubakar yóò kírun fún wa, ẹni kó kírun, ó gbé champion kalẹ̀, ó padà kírun lẹ́yìn Abubakar. Ẹ gbọ́, ó kírun lẹ́yìn Abubakar, kò rí champion yẹn, kò rí gbé. Tó di tí ó ń sí Ọlọ́run fi tún di mahamumu lẹ́yìn Abubakar tí ń jọmọ kéwú ẹ̀. Èèyàn ló jẹ́ àmà wípé Ọlọ́run nìkan náà ni òtò sẹ́yìn ẹnìkan, òun ni gbogbo ayé tò sí ẹ̀yìn rẹ̀. Ọba yẹ pé bẹ́ẹ̀ lọ́lọ́run máa wá ṣe Tó bá gba nǹkan kan lọ́wọ́ yẹn tí tún máa fi nǹkan míì rọ́pò ń dáadáa fún Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún yín. Ọlọ́mọṣà ṣe bẹ́ẹ̀ fún yín. Bí ó bá kú nǹkan kan, tó bá kú wípé ẹ ṣe ìdíyàfà,
Ẹ gbà wá lálejò.
Ẹ gbà wá lálejò, ẹ fẹ́ wa lójú, ẹ fẹ́ wa lẹ́yìn, ẹ ti ń jẹ̀ràn wa ká tó mara wa. Ìjẹ̀ràn ọ̀hún náà ló bí wípé ká wá fún mọ́lúdì àná Muhammad ní Ansarudeen ní Èjìgbò.
Jìgbò ní.
Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àlùfáà wa, ẹni wa, ajiwa Sheikh Al-Imam Ismail Alebiosu, ẹni rẹ ní àfa, ẹni Ọlọ́run ni, ọkàn àfa mọ́, inú wọn tutù. Ni wọn ń bi àfa gbé mo èmi rí sáńbọ̀dù ńgbà tá à ń lọ, mo kàn ní sáńbọ̀dù Alebiosu, mo rí síríìtì. Àmọ́ ńgbà mo wá dénú ilé ọ̀rọ̀ àfa tí mo wá rí kíní àwọ̀dù, tí mo wá rí Alebiosu, mo ní à mo rí sáńbọ̀dù kan bẹ̀ wọn. Àfa ni tọ́ wọn lẹ́yìn náà lọ́lọ́run fi Ọlọ́run fòdìdí síríìtì sọ wọn. Àwọn tó bí yín lọ́ra jà náà kalẹ̀ fún yín, ọjà náà lọ́lọ́run ta fún yín. Níta àwọn tó bí ẹ̀yin rà kalẹ̀ lọ́lọ́run ta fún yín. Ẹ̀yin náà ti wá bẹ̀rẹ̀ sí ra ọjà náà lọ́dọ̀ Ọlọ́run. Ìlú yìí, ìlú tí máa gba àwọn èèyàn lálejò ni púpọ̀ púpọ̀ púpọ̀. Torí pé ìlú yìí kọ́ lè máa rò pé wà bí nínú Nàìjíríà yìí, pààtì Èjìgbò yìí, bóyá Abidjan ni wọ́n, bóyá wọ́n kàn sí wáyà yìí ni. Èyí náà wọ́n tẹ̀lé pé ó jẹ́ pé àwọn náà ní gbogbo tí ń jẹ́ Abidjan. Bàbá àwọn wí pé àwọn bàbá bàbá àwọn ni wọ́n lọ bẹ́ẹ̀ ni tọ́lọ̀ ń wá ṣe ibẹ̀ ni ní àlùbáríkà fún wa. Tó bá yẹ kí gbogbo ẹni tí ó bá ti wá dé Abidjan, ó ti ní gbogbo òlu tí ó bá wò lè dé, tó bá débẹ̀ tí ó bá ti wá kọ́ tẹ̀ fún tí ń jẹ́ Èjìgbò, kò ní rí lò. Ọlọ́run ló ṣe yín bẹ́ẹ̀, Ọlọ́run ló ṣe yín bẹ́ẹ̀. Ọba tó wá ṣe yín láàfáà, tó sì jẹ́ kí ìjà àfáà yóò pé yín, ìjà àfáà náà pé yín púpọ̀. Bẹ́ẹ̀ yẹn bá rí ntọ́lọ̀ ń ṣe fún àlùfáà wa, ẹ mọ̀ pé ahọ́n àmàlà mi kà mínísítà iná ni wọ́n ti wá ṣe dáadáa fún wọn, gbà wá lálejò púpọ̀. Kódà ń gbà wọn ní spíkà ń jẹ́ ẹran mi púpọ̀, spíkà ń jẹ́ mo ní mi ojúmọ́ á ti èmi. Àmọ́ gbà mo especially tó bá jẹ́ ẹ̀yin ẹ̀hẹ́n ojúmọ́ tì mí, ó ti yé lẹ́yìn iṣẹ́ mi tọrọ ń fún mi nìkan náà ni etí mi lójú, gbogbo nǹkan yòókù máa tì mí lójú ni. Tí n bá ti máìkì lọ́wọ́, ó kálukú bá àti sọ̀rọ̀ sí yẹn máa àfi tí n bá bẹ̀rẹ̀ ẹsẹ̀ mi tó lu wá yàn mí nígbà yìí pé n tó fún mi nu, ó ti yé wa, ó rí nǹkan mi ńlẹ̀ tí ò fún mi, tó fi jẹ́ pé èyí tó fún mi ni n tó fún mi yìí sì pé mi. Tó bọ́lọ̀ ti wá sí ẹ̀yin náà pẹ̀lú bó ti ṣe yìí náà, ẹ tún wá mọ yìí tí Ọlọ́run fún àwa. Gbogbo ẹni Ọlọ́run bá ṣe báyìí, tó bá tún rí wípé nǹkan kan tó ń bẹ́ ń kégbè kan tọ́lọ́run tún ṣe, ó kún tọ́lọ́run fẹ́ ṣe fún tọ̀hún. Ẹ á wọ báwọn jama Ansarudeen ṣe ròyìn wípé níjọ́ táwọn ti ń ṣe wọn lẹ́yìn lẹ́ ń ṣe gbogbo wàhálà rẹ̀, ẹ̀yin lẹ́ ń ná gbogbo an-nafsu wan-nafis, ẹ̀ ń náwó, ẹ̀ ń nára, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀. Ọlọ́run jẹ́ lùgbà tí ó pẹ́ láyé, Ọlọ́run jẹ́ lùgbà tí ó pẹ́ láyé, Ọlọ́run jẹ́ lùgbà tí ó pẹ́ láyé. Alibarikola Muhammadu Rasulullah. Inú ilé tá a wọ̀ yìí, mo wọ̀, mo rí i pé inú ilé kan tí ń dùn ni, kò ní sọ ọ́ di ìbànújẹ́ fún yín. Inú ilé tí a wọ̀ yìí, mo rí i pé inú ilé kan tí ìfọ̀kànbalẹ̀ ń bẹ ń bẹ ni, kò ní sọ ọ́ di ìfòyà fún yín. Inú ilé tí a wọ̀ yìí, mo rí i pé inú ilé kan tí ìfẹ́ ń bẹ ń bẹ iná ni, Ọlọ́run ò ní sọ ọ́ di ọ̀tá fún yín. Inú ilé tá a wọ̀ yìí, mo wá rí i pé inú ilé kan tí Ọlọ́run ń bẹ ń bẹ ni. Ọlọ́run ń bẹ yà yìí. Ngbà mo ti tá a ti ngbà tí wọ kọ́mpánì, mo ti rí i pé ibi àwà yìí, Ọlọ́run ń bẹ ń bẹ. Wọ́n ní gbogbo wọn lọ́lọ́run, wọn ní kò síbi tọ́lọ́run ò sí, àwọn ibi tọ́lọ́run ò sí ń bẹ. Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn o. Allahu fi kulli makan. Wọ́n ní gbogbo àyè lọ́lọ́run wà, gbogbo àyè lọ́wọ́ wà lóòótọ́. Wọ́n fi èyí ń ṣe wípé kúdírà rẹ̀, agbára rẹ̀ kápá gbogbo àyè ni, àmọ́ kì í ṣe gbogbo àyè ni máa wà.
Ó dàbò mí tẹ́ fọkàn sí kò sọ́lọ́ mẹ́.
Tó tún wà ní club náà.
Àbí?
Kí ló lóun wá sí bẹ́ẹ̀? Club house.
Ọlọ́run wà lè jó.
Gbé ẹni gbogbo ibi lọ́lọ́run wà. Tó tún wà sọ wà nílé ijó, sọ wà níbi tí wọ́n ti ń mutí náà. Kí ni ọ̀dà ńgbà bá lọ́wọ́ à ń bẹ́, kí lọ́ wá sí? Àṣàbí ó yìí ti sọ fún wa wípé ibi tóun wà, ahalu dìkìrí, ahalu mujalazati. Tẹ́ bá ń bí yín pé àwọn wọlé mi Ọlọ́run máa jòkó tí ń bolẹ́ ti bá mi, Ẹ bá mi lọ́dọ̀ àwọn tí bá ń dàkọ̀ mi náà ni. Àwọn síkìrì ń bẹ oníbẹ̀rẹ̀ òun máa wà. So àmọ́ Allahu fi kulli makan, agbára rẹ̀ lọ́kápá gbogbo àyè, kò síbi tí ọ̀ka ni. Àmọ́ kìí ṣe gbogbo àyè lòun máa jòkó.
Ó sì kiri làwọn ọlọ́run jòkó tí.
Ọlọ́dọ̀ wa lòun jòkó.
Irú èyí tẹ̀yìn bí kalẹ̀ paṣẹ mọ́jú mẹ́rin.
Inú ilé tá a wà yìí nísìnyí, ilé àsìkiri wa níyà yìí.
Ilé àsìkiri.
Mo ti rí àpẹẹrẹ bẹ́ẹ̀ ńgbà tá wọlé. Bẹ́ẹ̀ bá dé àyìnká kò ní mọ̀ yìí pé àfa ńláńlá Iná nìyẹn onímọ̀ wípé àwọn tí wọ́n ń ṣètò bó nílùú ó sì dáa.
gan. Àtúnwá bá yín níbo olóṣèlú.
Abayín bá fa.
Àbáwọn yẹn kan kó bọn lọ́wọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tẹ́ wà ní wà ní ṣe kínní.
Ọlọ́run oníjọ́ bàjẹ́ fún yín o. Ọlá Muhammadu Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam. Kí la kó kọ́ wọn lẹ́ẹ̀kan àókì àfikún ìwà lóye agbẹ́sìnga.
Àdínì.
Bí èèyàn bá ní ìwà aṣíwájú, bí èèyàn bá ní ìwà tó sì lẹ́sìn, ó ń tọ̀hún ti kó Ọlọ́run ní ìfà. Ó níwà, ó sì lẹ́sìn, ẹyọ kọ̀ọ̀kan rẹ̀ ṣòro ní, ẹ̀sìn ṣòro ní. Kàn máa fẹ́ alágbájá ó lẹ́sìn, ó ṣòro ọ̀wọ́n, nǹkan tó wọ́n ni. Ẹni Ọlọ́run bá ṣe fún ìyẹn gbọ́dọ̀ mọ válù ẹnìyẹn pé ẹnìyẹn válù wájú Ọlọ́run. Tọ́lá ẹni Ọlọ́run ọba válù kò ní fún lẹ́sìn. Ìwà bọ́lọ́run ọba válù èèyàn kò ní bùn níwà. Méjèèjì ló ṣòro ṣe. Ìwà rẹ̀ ṣòro wù, ẹ̀sìn ṣòro ṣe. Nǹkan méjèèjì tó wá ṣòro ṣe wọn lọ́lọ́run wa kó fẹ́yìn nìkan. Ẹ̀rí kọ́ lọ́run ṣe. Àlékún ọlá o fàjìnà jímù o, àlékún àánú fáwọn tó bí wọn.
Àlékún ọlá
Fàjìnà jímù, àlékún àánú fáwọn tó. Alájìnà jímù ẹni rẹ̀, alájìnà jímù ẹni rẹ̀, ilé ọlá yìí ò ní wó, owó ọwọ́ yìí ò ní tán, àwọn ọmọ tẹ́bí ò ní kú, àwọn aya tẹ́fẹ́ ò ní kú, àpadà sí burúkú ò ní báyìí, lọ́lá Nábì Muhammadu, lọ́lá Kùránù ọ̀rọ̀ Olúwa.
Aláàjì náà jìmọ̀ ẹni rẹ̀.
Aláàjì náà jìmọ̀ ẹni ilé ọlá yìí ò ní, owó ọwọ́ yìí ò ní, àwọn ọmọ àpadà
Tẹ́fẹ́ òní kú.
Àpadà sí burúkú òní báyìí, lọ́lá Nábì Muhammadu. Nígbà mo dákọ̀ àwọn aya, èsì dé àyín kí n béèrè pé mélòó ni wọ́n.
Àwọn aya. Àwọn àlùfáà òde àyíká béèrè ké mélòó ni wọ́n.
Ìyá wa ló sì jòkó lẹ̀ yìí.
Ìyá wa kan náà jòkó yìí.
Èyí sì ń dákọ̀ àwọn, èyí sì ń lo plural.
Àwọn aya.
Ń lo Ṣé mo já, ṣé mo connect?
Bàbá. Bàbá, ẹ correct bàbá. Ìjòkó yìí, ìpé èèyàn kan ò lè dá yín. Kò lè dá yín.
Ṣé lóòótọ́ kọ́ sí?
Ẹ kọ̀kọ́ jẹ́ èèyàn kan.
Ẹnìkan ò lè dá àbá yìí gbé.
Ibo ni ó kù, òkè àbí sàlẹ̀?
Ìyá wa, ṣé bó ṣe rí nù? Torí ntọ́jẹ́ ń ṣe bẹ́ẹ̀. Sẹ́rí ìyá tó jòkó yìí?
Ìyá wa yìí.
Obìnrin ni.
Ojú yìí ẹ máa wo haranharan.
Obìnrin ni.
Ojú yìí tutù.
Ẹ lọ òde eléríire mi, ẹ bẹ eléríire ibú ìyàwó.
Yóò ti máa bójú.
Èyí ó ti wọ́n á mọ̀ wípé á lágbájá eléríire lóòótọ́, àmọ́ bọ́yá eléríire wọn dalẹ̀. Tọ́rẹ́ ni tí ó da oríire òun nù lẹ́gbàá wò.
Òun ló bí ẹ̀.
Ti pa yóò gbá gbogbo ẹ̀.
Àbí kó ti máa kájú báyà káyà ti pẹ́ jù wá.
Àbíkọ́ ti máa kájú.
Yóò ti máa kára yà ẹ̀ tí wá ṣe wá sí.
Ìyá yìí wá ó ṣe dáadáa.
Tújú ká.
Obìnrin míì náà, Ọlọ́run tún wá so obìnrin míì ní ó ń kárí mi obìnrin.
Masha Allah.
Ó ti yé báwọn lẹ́ẹ̀kan náà ni wọ́n sáré jòkó tọkọ. Ẹ gbọ́.
Olórí ni.
Ẹ àjòkó tí káfọ́ lè máa gbé mi ní.
Torí sọ lẹ́nu yóò máa dì mọ́.
Ìyá yìí wá lè jòkó mi, ó jòkó ni.
Lè jókòó lọ́hùn.
Ara àjọ òun ìyá yìí.
Àwọn ọmọ ìjọ irú yín wọ́n
Àwọn àjọ òun nu.
Àwọn ará jọ̀hún.
Ọlọ́run ò ní ba ti yín jẹ́ o. Àwọn ọmọ tẹ́ ẹ bí, Ọlọ́run ò ní pa wọn àtàwọn tó kù náà.
Ọlọ́run ò ní ba tiyín jẹ́ o.
Àmín.
Kò ní ṣe yín ló kú ọ̀sán gangan.
Àmín.
Ẹ ní rí kú ọkọ.
Àmín.
Ẹ ní sàgbákò. Àwọn ọmọ ó sì dèèyàn.
Àmín.
Ọlátọ́lọ́ ń ṣe fọkọ yín, tàwọn ọmọ ó jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Tàwọn ọmọ ó jù bẹ́ẹ̀ lọ. Tàwọn ọmọ ó jù bẹ́ẹ̀ lọ. Alibarikola Muhammadu Rasulullah. Ọlá sallallahu alayhi wa sallam. Ọlá sallallahu alayhi wa sallam. Ọlá sallallahu alayhi wa sallam. Mo fẹ́ kí gbogbo àwa tá n bẹ́yà yín.
Àwọn tá ń bẹ ní àyí.
Mo fẹ́ kí anakaari sí ajuwa Najimudin.
Káàní wa kánà sí Aláàjì wa Najmuddin Abdulsalam Fọláṣayọ̀.
Fọláṣayọ̀.
Fọláṣayọ̀ wọn.
Mo fi Ọlọ́run bẹ Ọlọ́run fún yín.
Àwọn àlùfáà fi Ọlọ́run bẹ Ọlọ́run fún yín.
Mo fi bó ti ṣe bàbá mi Mudirul Markaz.
Àwọn àlùfáà wa gbọ́dọ̀ ṣe babalágége tó ní.
Sẹ́ẹ̀rí Mudiru yẹn?
Mùdírù yẹn.
Ṣé ká Ádámù nánu?
Babalágége tànánu tó ní.
Ẹni tí ó bá gbà á bẹ́ẹ̀.
Ẹni tí ò bá gbà bẹ́ẹ̀.
Fa huwa káfir.
Yóò dálé kìyàmọ̀, kò ní bọ́lọ̀ dáadáa.
Ọjà hádà Ọlọ́run nu.
Ó takò ọ̀rọ̀ Ọlọ́run.
Wọ́n ń pè kíní kan ní al-insilakh. Insilakh òun ni káwọn afọwọ́fẹ́ máa lọ kún ó sì bọ́ ara wọn kalẹ̀.
Bọ́rẹ̀ nílẹ̀.
So evidence mẹ́ta tó jẹ́ níwọ̀n dáadáa òun la rí tí ó já sí pé bàbá wa Sheikh Adam, bàbá wa Sheikh Adam, ọ̀kan nínú àwọn níbi àwọn udul, ibi tí èèyàn ti gba nǹkan, ṣọ́ọ̀ṣì tí èèyàn ti gba nǹkan tí èèyàn ò ní takò wípé kò rí bẹ́ẹ̀, níbẹ̀ láti rí láti ti gbọ́ bẹ́ẹ̀ wípé bàbá Sheikh Adam ìǹsẹ̀láàkù wọn wá bàbá ń bọ̀ báyìí Ní fisikali báyìí, wọ́n sì kó sára bàbá Mudiru náà.
Physically.
Ẹni ọwa ọmọ èké òun lọ́wọ́ á rí. Ìǹsẹ̀láàkù ni bọ́bá rí bẹ́ẹ̀ bí ò rí bẹ́ẹ̀, ibi tẹ́tì mọ̀ wípé Sheikh Adam, rúùwù Sheikh Adam yẹn ló ń ṣiṣẹ́ pẹ̀lú Mudiru. Rúùwù tí bàbá Mudiru ń lò yìí, rúùwù Sheikh Adam ni wọ́n ń lò. Bí Sheikh Adam ti ń lò ó bọ̀ wá, àwọn ni wọ́n ń júwe pé ẹ̀mí Sheikh Adam gùn kọjá àgbà tí àwọn èèyàn ń fọkàn sí wípé wọ́n lò 75 làwọn èèyàn ń pè. Ṣé Adam ti lo tó lé lọ́gọ́rùn? Níjọ́ tán ṣe míáwí tán pé ṣé Adam pé 100, ààyè ní ṣé Adam fi ṣe kó sòkú. Ààyè wọn ṣe èyí ṣe tó fi rí bẹ́ẹ̀. Ìjọ Mudiru ti débẹ̀ láti ó lé ní 30 ọdún tí bàbá Sheikh Adam ti kú. Tẹ́ ẹ bá dé Markaz yìí ni iṣẹ́ tí ń lọ ń bẹ̀ dì sí àti bó ti rí ni bàbá yìí ọ̀ wá ráyè tara rẹ̀. Gbogbo nta bá wá fún bàbá náà tó bá wá gbà ń ta tó jẹ́ nǹkan rẹ̀, ibẹ̀ wọn ni kò wá. Bá ń lọ ta bá ń gba nǹkan ta, ibẹ̀ wọn kò wá. Bá gbà ńlẹ̀ Lárúbáwá, ibẹ̀ wọn kò wá. Wọ́n tún wá wà lọrin tí àwọn èèyàn ńláńlá tún fún wa ní owó ńlá, owó gidi. Bàbá ẹni ẹ tún lọ ẹ̀dá síbẹ̀. Gbogbo táwọn rí gbèsè ayé tiwọn tó yẹ kún ó fi bíúdì tiwọn, ibi wọn tún bíúdì ẹ̀ sí náà nù. Báwọn èèyàn bá wọn wí pé à bàbá yìí kú sẹ́kùn náà wá nìkan ṣe ni ó nìkan ṣe, àmọ́ ẹ̀mí tó sọ̀kalẹ̀ sí wọn la, ẹ̀mí wọn ní ṣiṣẹ́ ní kìí sàwọn. Ó ti bá wọn, ẹ̀mí wọn ní ṣiṣẹ́ wọn kìí sàwọn. Bí Ọlọ́run ti wá sí ní tó ṣe bàbá náà pẹ̀lú ẹ̀mí tí ń kọ̀nẹ́tì bọ̀ látòrí iṣẹ́ Ádámù tó fi débi ó dé yìí, ẹ̀mí yẹn tó tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, àwọn èèyàn sì nà á bẹ́ẹ̀, Ọlọ́run sì ṣe. Wọ́n wá fi ẹ̀mí bàbá Mudirul Markaz bí Ọlọ́run sínú ilé yìí.
Ẹ̀mí Babalágége tó mọ́ ẹ̀ àfi bẹ Ọlọ́run sí inú ilé tàwa yìí.
Ọlọ́run ò ní jẹ́ parẹ́ o.
Ọlọ́run má jẹ́ parẹ́ o.
Gbogbo àwọn tí ń wò wá lórí kinní yìí, táwọn náà ń wò wá báyìí, tínú wọn sì ń dùn pẹ̀lú bá a ti ń ṣe, gbogbo ń lọ́rọ̀ wọn máa ṣàánú fẹ́yìn náà.
Gbogbo àwọn táwọn wá káàkiri yìí, táwọn wá bá ti wá yìí, bá a ti ń ṣe yìí, Ọlọ́run máa ṣàánú fẹ́yìn náà.
Inú ilé yóò ní bàjẹ́.
Inú ilé yóò ní bàjẹ́.
Ọlá Muhammadu Rasulullah.
Ọlá Muhammad ẹ̀nà.
Ẹ̀nà káàrin sí wọn.
Ẹ̀nà káàrin sálàjì wa.
Ẹni bisimilahi rahman rahim.
Bismillahir Rahmanir Rahim.
Ẹni bisimilahi rahman rahim.
Bismillahir Rahmanir Rahim.
Ẹni bisimilahi rahman rahim.
Bismillahir Rahmanir Rahim.
Wakadhalika.
Wa kadhalika.
Makanna li Yusuf.
Makanna li Yusuf.
Fil ardi.
Fil ardi.
Yatabawwa'u minha.
Yatabawwa'u minha.
Haythu yasha.
Haythu yasha.
Nusibu.
Nusibu.
Birahmatina.
Birahmatina.
Man nasha.
Man nasha.
Wala nudiyu.
Wala nudi'u.
Ajra al-muhsinin.
Ajra al-muhsinin.
Ya Allah.
Ya Allah.
Ya Allah.
Ya Allah.
Ya Allah.
Ya Allah.
Nas'aluka.
Nas'aluka.
Bismika al-azim.
Bismika al-azim.
Al-a'zam.
Al-a'zam.
Alladhi.
Alladhi.
Iza du'ita bihi.
Idha du'ita bihi.
Ajabta.
Ajabta.
Wa iza su'ilta bihi.
Wa idha su'ilta bihi.
A'tayta.
A'tayta.
Rabbu Jibril.
Rabbu Jibril.
Wa Mika'il.
Wa Mika'il.
Wa Israfil.
Wa Israfil.
Wa Asra'il.
Wa Azra'il.
Nas'aluka Allahumma.
Nas'aluka Allahumma.
Bismika alladhi.
Bismika alladhi.
Wada'tahu.
Wada'tahu.
Ala al-layli.
Ala al-layli.
Fa aslama.
Fa aslama.
Wa ala an-nahari.
Ala an-nahari.
Fastanara.
Fastanara.
Àwọn tí mo fi tọrọ yìí Ọlọ́run ti ṣe.
Àwọn orúkọ táwọn àlùfáà fi tọrọ yìí Olúwa ti dágàgà lọ́rọ̀ yìí.
Al-Azim, Al-Azam, Al-Ismu Al-Azim, Wal-Ismu Al-Azam.
Orúkọ tó tóbi.
Èwo ni Azim, èwo ni Azam?
Àtòrúkọ tó tóbi.
Bismika al-Azim al-Azam. Wọ́n ní alladhi idha du'ita bihi Ajabta.
Ajabta.
Al-Ismu Al-Azim. Mọ̀mọ́ mọ̀kàn níbi ó jìnnà. Bẹ́ẹ̀ bá al-Ismu al-Azim, bẹ́ẹ̀ yẹn bá dúró tó bá nàró báyìí, tó bá sá kéèyàn ó tó jòkólẹ̀ ọgbọ́n ohun sálámà tó sì ní rẹni tó sálámà sí ọ.
Allah.
Wàlọ́hì al-azim.
Allah.
Mujarabu ni tí mo dánwò ni ẹni ó fún mi àgbààfà ni kì í sọ ọmọ Nàìjíríà.
Allah.
Wàlọ́hì ọmọ Kútọ̀nù ni. Mo sì dánwò bẹ́ẹ̀. Ẹ kà gbọ́ ni ẹ gbọ́ ohun sálámà, ohun yìí ò tún wá ní jọ ohun èèyàn. Àmọ́ ẹ gbọ́ tí sálámà wọn dáhùn létí tí ó dùn. Al-ismu al-azim wal-ismu al-azamu. Àwọn ni idha du'ita bihi tó yẹ pé tí wọ́n bá ti fi pè wọ́ Ọlọ́run àjábútà, kò sí pé tùjíbù kọ́ ọ́ dáhùn kọ́ ó ti dáhùn. Tí wọ́n bá ti fi pè ọ́ kó tó pè é délẹ̀ wọ́ Ọlọ́run ti dá lóhùn. Afọkọ̀ ọ̀hún bẹ̀rẹ̀ ọ̀hún fún yín, gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ lọ́wọ́ wọn máa ṣe.
Gbogbo ń tẹ́ bá fẹ́ ní o máa ṣe.
Al-Fatiha.
Bismillahir Rahmanir Rahim.
Alhamdulillahi Rabbil Alamin.
Arrahmanir Rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka Ihdina siratal mustaqim.
Ẹ bá ń pè yánà.
Siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin.
Ee, ìyá wa kí ló kọ alájà? Mahiba. Ìyá dáadáa. Obìnrin
Mi dáadáa.
Yàtọ̀ fún obìnrin Nuhu àti obìnrin Lúùtù. Kánata tahta abudayni min ibadina salih fakhanatahuma falam yughniya anhuma minallahi wa qila udkhula an-nara ma'a dakhilin.
Dakhilin.
Ẹ̀wọ̀n kan. Ìyàwó Nuhu àti ìyàwó Lúùtù.
Ànábì Ọlọ́run làwọn ọkọ wọn.
Ẹ bàbá wọ́n jẹ́ gọ́sìm.
Naam.
Ẹ jẹ́ ń wálé.
Àgbàdo yín bàbá.
Èyí ṣe tọ́lọ̀ ń lo kílà ó dé kùlá náírà ó ṣe ló máa dáàkìlì náà tí ò ló máa dáàkìláàtì tó jẹ́ pé ọkùnrin àwọn ọkùnrin mùzákàrù ló lóko ló mọ̀ánásì. Àwọn wo ni àdáàkìlì?
Obìnrin sì bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni àwọn 17 ni wọ́n. Àwọn 17 yẹn kò sí pé wọn ò ní wọná, wọn ò ní wọná, ò sí kò sí pé wọn ò ní wọná, kò lè yí padà pé èèyàn Ọlọ́run padà wá dàrú, Ọlọ́run ò ní dàrú mọ́. Torí wípé bẹ́ẹ̀ ni ló fi lo máa dáàkìlì náà fáwọn àwọn tí wọ́n ti wọbẹ̀ lóòótọ́ wọn èèwọnú ná tọ́lọ̀ ń bá lo dáàkìlù wípé ó ti wọbẹ̀ kò ní sáláyè má wù ọ́ mọ́ ni kì í jẹ́ pọ́wọ́ àánú kalẹ̀ tọ́lẹ́ nìkan kan ò tí ì wọná. Àmọ́ àwọn ìyàwó méjèèjì ti Núhù àti Lúùtù, Ọlọ́run wa ní ẹ máa wọná lọ pẹ̀lú àwọn tí ó wọná lọ́kùnrin, kódà kọ obìnrin. Ìyá pé ìyàwó Núhù àti ìyàwó Lúùtù àwọn ni wọ́n ṣe ìyàwó tẹ̀lé àwọn 17 tí wọ́n jẹ́ ọkùnrin tí wọ́n wọ̀nà ibi wọ́n bá lè lára sí ara wọn dé.
17 sọ.
17 sọ̀m.
Nínú ná.
Àwọn àwọn làwọn 17 ọ̀hún. Gbogbo nǹkan wí kọ́ wí.
Tọ́ bá mọ̀ sọ.
Ebi máa já mi tí n bá sọ̀rọ̀, a sì já mi àní kó wí 17. Àwọn àwọn ni àdáàkìlì náà tí ò fi lo dáàkìlátù.
Wàláhì tẹ́ bá sọ kó lè mọ́.
Ẹ̀ sì ní sọ kọ́ sí mi. Kóhun náà mọ èmi náà ṣe wàhálà kí n tó wá ní. Ọlọ́run tíyàwó Nóòwù àti Lúùtù bá ń wọná, inú àwọn tí wọ́n wò lẹ́yìn pé lágbájá ẹ̀yin náà ẹ̀ka lọ, Ọlọ́run ò ní jẹ́ sínú wa. Àwọn ìyàwó tiwa náà ò ní sínú wa o. Àwọn ọmọ wa lómìnir ò ní sínú wa o.
Ọlọ́run ò ní jí ẹ, kò ní jí ẹ nájà wàràwàrà, kò sì ní da yín lẹ́bi, kò ní fàbùkù kan yín, kò ní gba ọkọ lọ́wọ́ yín, kò ní gbẹ̀yìn náà lọ́wọ́ ọkọ àtàwọn ìyá wa tí ó kù náà. Inna atainaka. Inna atainaka. Wọn ká tó sí àwọn jama á ṣe ti Alájì wa Sheikh Ismail.
Aláàjì wa Sheikh Ismail.
Ẹlẹ́jọ̀kúlẹ̀ á ṣe tiwọn náà.
Ṣe tí
Ìyẹn dáadáa ní púpọ̀. Ẹ̀yin nu Ọlọ́run nu, ẹ̀yin nu Ọlọ́run nu, ẹ̀yin nu Ọlọ́run nu, olólùfẹ́ wà nìyí.
Ṣeun tẹ́ ń fẹ́ wa.
Ọ̀rẹ́ wọn kí ló kọ Alájì wa tẹ̀kan? Ajì Hadi. Wọ́n ní àwọn mẹ́ta làwọn.
Bẹ́ẹ̀ni, Aláàjì wa Adélékè.
Alájì wa Adélékè, wọ́n láwọn mẹ́ta òun, wọ́n ní àwọn olólùfẹ́ yín ni, olólùfẹ́ àtàyè sí làwọn. Ọlọ́run wọn máa nífẹ̀ẹ́ yín.
Travel láti jẹta, ó rẹ̀ wọ́n ni.
Allahu akbar. Wọ́n láwọn jọ travel láti jẹ ẹ̀ta ni. Ọlọ́run wọn máa nífẹ̀ẹ́ yín o. Ọlọ́run wọn máa nífẹ̀ẹ́ yín o. Ọlọ́run wọn máa nífẹ̀ẹ́ yín o. Ọlọ́run ò ní fi yín lẹ̀ o, kò ní dójú àdúrà.